Ẹ̀gbọ́n Oríyọmí Hamzat agbọ́mọlò, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, ṣé nílùú Gbọ̀ngán ni wọ́n pé ọ̀dọ́mọkùnrin langba kan ṣaláìsí. Wọ́n láwọn èèyàn wá pé bàbá wòólì yìí, bàbá wòólì kan, wọn lòun ló pé ó ní àpótí ẹ̀rí, pé òun ló gbà àpótí ẹ̀rí wálé, pé wọ́n lọ́mọ ọmọkùnrin wọn ló ṣe àpótí ẹ̀rí ló ṣe gbẹ̀mí mì. Bó tilẹ̀ ṣe pé a gbọ́ wípé wọ́n ló ó mú ìyàwó rẹ̀ yìí, ó mú àwọn ọmọ yìí, ó kó wá fẹ́ bàbá yìí nínú tá a sì gbọ́ pé wọ́n ní bàbá yìí ló ń rán wọn lọ léèwé. Kódà èyí tó tún jẹ́ ọkọ tọ́mọ arábìnrin yìí kọ̀ sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tó bá tún ṣàìsàn, àwọn nǹkan kan ṣẹlẹ̀ sí pé ọ̀dọ̀ bàbá yìí náà wọ́n tún sáré gbé wá tó tún ṣe ìtọ́jú fún un. Wọ́n lẹ́ẹ̀gbẹ́ náà sì wá, ó ṣàlàyé ikú tó pa ọmọkùnrin yìí, ìyẹn ọmọ bàbá yìí. Lẹ́yìn tó ṣàlàyé, wọ́n tún sọ̀rọ̀ débi ọ̀rọ̀ kan pé ó dé ọ̀rọ̀ ambulance nígbà tí ọmọ yìí sick, pé ẹ máa gbé, jẹ́ ká máa gbé lọ sí, ká gbé, ká transfer, ká gbé lọ sí ilé ìwòsàn mi, ó ti nídìí oxygen, àìsàn yìí ti ń ṣe bàbá ọmọ gangan gangan. Ó pe oní ambulance sẹ́yìn pé òun ò ní owó 40,000 tóun ó san. Ọmọ yìí padà já láìsí. Wọ́n láwuyewuye ṣẹlẹ̀, kò fẹ́ dá sọ̀rọ̀, ó fẹ́ pẹ̀tù sálàáfíà. Ṣùgbọ́n gbogbo ohun téèyàn bá ń ṣe, ó yẹ kéèyàn máa tún máa wo ẹ̀yìn wò. Bàjẹ́ Oríyọmí Hamzat. Lẹ́yìn tó o ti rán àwọn èèyàn ẹ, àwọn boys ẹ, wípé kí wọ́n lọ sí ọ̀dọ̀ bàbá wòlíì yìí, ìwọ pé kí wọ́n lọ tún tó wà nínú àpótí ẹ̀rí yẹn wò wá. Àwọn boys ẹ fún ẹ ní feedback, wọ́n láwọn ti wà ń bẹ̀, àwọn ti tú àpótí ẹ̀rí wò, wọ́n sọ fún ẹ ní tó wà nú ẹ̀. Lẹ́yìn náà, oní kan máa gbé àpótí ẹ̀rí bọ̀ wá sínú studio ẹ. Who are you, Oríyọmí Hamzat? As if that was not enough, wọ́n wá ń pe àwọn mùsùlùmí pé kí wọ́n máa tún tó wà nínú àpótí ẹ̀rí ẹ̀, kó máa translate ẹ̀. How dare you? Tó bá ti jẹ́ nǹkan tó jẹ́ ọmọ ọ̀rọ̀ Christian, bó ṣe máa ran kankan mọ́ lélẹ̀ bí kò ṣàwá kò pull wọn down. I don't know. Ètò bá ti jẹ́ bí ọ̀rọ̀ Christianity, pé ọ̀rọ̀ yìí kì í ṣe pẹ̀lú Christianity, bó ṣe máa mú kankankankankan ó náà mọ̀ ọ́nà ọkàn ẹ̀, bó ṣe máa ranjú rè bí ìgbà tó lójú kan bá ṣe nàwó. Kí wọ́n gbé àpótí ẹ̀rí kó máa gbé bọ̀ wá sínú studio ẹ̀. Oríyọmí Hamzat, dẹ́ẹ̀dẹ́ nìyà o. Ìwọ gba àpótí ẹ̀rí láàyè nínú studio ẹ̀, ó wá ń tú kalẹ̀, ó wá pe àwọn Muslims yẹn. Imagine nǹkan tí wọ́n lè fi pè ẹ̀yin Muslims yẹn. Wọ́n wá ń tú ohun tó wà nínú àpótí ẹ̀rí, wọ́n wá ń tú wò. Ó wá pe àwọn mùsùlùmí, àwọn àfà, pé kí wọ́n máa tú. Kí ló wà nù tákàdá yìí? Kí ni ìtumọ̀ eléyìí? Kí ni ìtumọ̀ èdè yìí? Oníkan máa tú. And ọ̀rọ̀ wípé yẹ kó ní àròjinlẹ̀ kó tó máa gbé ìgbésẹ̀ tó ń gbé yẹn. Very wrong. Wọ́mi májẹ̀mú ìrìn àjò bàbá wòólì ló gbé wá síta gbangba. Hello, májẹ̀mú tí bàbá wòólì bọ́lọ́run dá láàárín tẹ́nibọ́dì ò síbẹ̀ ní tó fi gbé àpótí ẹ̀rí wọlé, kò sẹ́ni tó mọ̀. Májẹ̀mú ìrìn àjò tó ń bẹ láàárín bàbá yìí, ó gbé wá. Ṣọ́ra wa Kìrìsìtẹ́nì, tó bá rí Kìrìsìtẹ́nì tí àwọn tó ṣe tó gbàgbọ́ ní Ọlọ́run, tó sọ tọ́lọ̀ ní pé kán ṣe, wọn ò kí lẹ́bọ lẹ́rù. Ìgbà tó wá gbé gbogbo kinní wá, ṣé ọwọ́ aráṣìírí kankan bẹ̀? Oríyọmí Hamzat, ó kù díẹ̀ káàtó. Tó o bá sọ wípé o fẹ́ make peace ni, Ó fẹ́ make peace, ó fẹ́ ṣe, ó ti ráwọn èèyàn lọ. Kò yẹ kó o ní kó lọ gbé wá sínú studio ẹ. Wọ́n wá gbé wá sínú studio ẹ tán, ó wá tún pe Muslims kan wá máa tú. And do you think pé ní àwọn èèyàn máa òtítọ́ kọ̀rọ̀? Do you think wípé inú àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì máa dùn tírú ìgbésẹ̀ tó gbé yẹn? Gbé àpótí ẹ̀rí wá sínú studio, ó wá tú kalẹ̀, ó wá ní kí mùsùlùmí, just imagine, kí Muslims, mùsùlùmí ni ẹ o, káwọn àfẹ́ kí wọ́n wá máa tú. Kí ni wọ́n sọ pé wà ń bẹ̀? Wọ́n ní ìtumọ̀ ẹ̀ ní àmín, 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 Ọlọ́run ẹ̀mí mímọ́ wọ́n bẹ́ẹ̀ tú. Ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. I'm telling you, kó o tó máa gbé àwọn ìgbésẹ̀, máa láròjinlẹ̀ lé lórí. Kò yẹ kó o ní kán gbé àpótí ẹ̀rí wá sínú stúdíò Oríyọmí. Kódà ó rán yọ̀ lọ, kì í ṣe pé wọ́n dìde lọ sẹ́yìn, bàbá mo wá bá yín ni wọ́n bá yín lálejò, kí ló wá fa wàhálà, kí ló ọ̀dà, kí ló wà nú ẹ̀? Oníkan máa gbé bọ̀ kó wá pè wá bẹ́ẹ̀ kápótí ẹ̀rí wá gbẹnu sí máìkì. Ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Ṣé lórí kásọ̀ lórí afẹ́fẹ́ ká yóò gbọ́ wa yìí? Ó kù díẹ̀ káàtó. Ṣó rẹ́nikẹ́ni tó bá sọ pé n tó ṣe yìí pé sàdánkátà pé káre ni? Ẹni yẹn ń tàn ẹni. Unprofessional Ọlọ́run nínú iṣẹ́ ìsọ̀rọ̀sọ̀rọ̀ yìí, ká sọ̀rọ̀, ká yan, ká lágbèékalẹ̀ ọ̀rọ̀, ká pe ẹ̀tù sálàáfíà. Ó yí ẹ, o kò máa wà bias ni. Ó máa wà bias ni. Èmi ò dẹ̀ fẹ́ káwọn èèyàn máa fi pé bóyá torí pé kíní kan nǹkan náà n tó bá ṣe tó bá da ayá sọ pé ó da. Lọ sọ́dà comment section ẹ, kó o lọ wọ nǹkan táwọn èèyàn sọ ń bẹ̀. Àtìgbà tápò tí ẹ̀rí gbẹnu sí máìkì, you have the guts pé kó máa gbé àpótí ẹ̀rí bọ̀ wá sínú nínú studio ẹ̀, ó wá tú gbogbo ẹ̀ lẹ́nu, kó máa tó tú. Ó dẹ̀ pé Muslims kó máa tó tú ìtumọ̀ ẹ̀. God. Ìgbà tẹ́ ti wá rí àṣírí tó bẹ nínú àpótí ẹ̀rí, ẹ dákun nítorí ìtọ́lọ́run, ẹ ti mú tójú yín kúrò ńbẹ̀. Kí lẹ wá fẹ́ ṣe báyìí? Ọmọ Deborah ń jò ní tí wọ́n sọ̀kò pa, wọ́n ní pé toró bá nàbí ń jò ní ìròbó ṣe tó kéèyàn gbé àpótí ẹ̀rí kó tu yẹ́bẹ́yẹ́bẹ́ táwọn mùsùlùmí kan ní apá ibi tó ń gbé tí wọ́n fara ya. Ìyẹn tó bá jẹ́ pé ẹ̀yin mùsùlùmí lẹ́nirú àpótí ẹ̀rí yìí, Kìrìsìtẹ́nì kan ó gbọ́dọ̀ sọ pé òun ṣètò kó ní ká ẹ máa gbé bọ̀ wá sínú stúdíò, kí Kìrìsìtẹ́nì wá gbé tán, kó gbé wá tán, kó wá máa pa àwọn pásítọ̀ Kìrìsìtẹ́nì wípé kó wá máa tún tí mùsùlùmí gbé lẹ̀. Ẹ dákun nítorí ìtọ́ Ọlọ́run, ṣó bójú mu? Ẹ jẹ́ kó ní kálukú kó mọ àyè ẹ̀. Ẹ jẹ́ kó ní kálukú mọ àyè ẹ̀. This is getting too much. Ọ̀rọ̀ be patient lórí ọ̀rọ̀ ikọ̀, ọ̀rọ̀ sùúrù. Ṣé mi ò ti wá ní sùúrù báyìí? Ṣé èmi ni? Èmi kọ́ ló yẹ kẹ́ ẹ ní kí n ní sùúrù? Àyè Oríyọmí Hamzat lẹ̀ bá bá wí. Is it not getting too much? Àpótí ẹ̀rí kán gbé àpótí ẹ̀rí wá sínú studio kí wọ́n wá máa tú, kí Oríyọmí Hamzat wá pè Muslim, kó pe àwọn àáfàá. Are you not getting it? Kí àáfàá máa tú ohun tó wà nínú àpótí ẹ̀rí. Ah! Bóyá kó o lọ gbé ti Lágelú.
Bóyá kó lọ sórí òkè Ẹ̀rìmọ̀, kó lọ gbé wá sínú studio. O ò bá má ṣe gbé wá sínú studio, ó ṣàfẹ́ mọ tí ń dúnú rédíò ₦1. Òun wà fún ìbí kókò. Èmi ni mo láyà, èmi mo lè tó bẹ̀, tí mo lè ṣe, tí mo lè sọ, tí mo lè gbé wá. Kò sí tí ò lè gbẹnu sí máìkì lọ́dọ̀ mi. Ilé o bàbá wòlíì, ibo ló wá gbé pè rẹ sí? Wọ́n ní o máa bọ̀, kọ́mọ gbàpò tí ẹ̀rí wá, wọ́n sì gbàpò tí ẹ̀rí. Ó mọ̀ pé wẹ́ tọ́rọ̀ dé dúró, wàá máa rò pé kán wo tó bá fẹ́ wò ń bẹ̀ nígbà tọ́wọ́ rẹ mọ́. Ṣùgbọ́n kù díẹ̀ káàtó. Ẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Oríyọmí, bí Kìrìsìtẹ́nì bá ṣe ọ̀ sọ fún wa ká kó gbogbo wọn jọ kí ní kán wá bá ọ ní studio ẹ̀ kán wá bẹ́ẹ̀. The way tó ṣe máa handle ọ̀rọ̀ that has to do with Christians, ó mú kọ́má, ó mú kọ́kọ́ nínú. Ìwà ọ̀dàlẹ̀, ìwà àbòsí, àrékérekè ó máa ń hàn nínú ẹ̀. Ṣóò tó dẹ̀ ń ṣe, ó yẹ kó wà neutral ni. Àti babaláwo, àtàwọn oníṣẹ̀ṣe ni o, àti Kìrìsìtẹ́nì ni o, àti mùsùlùmí ni o, àtàwọn tí yóò ṣẹ̀sìn rárá, ó yẹ kó wà neutral láàrin gbogbo wọn ni. Kì í ṣe wípé tó bá ti gbé ọ̀rọ̀ kan wá bó ṣe máa kẹ́ ẹ lára. Àwọn káàdì ẹ má dá sí o, nítorí kinní kan ó máa lọ sẹ́wọ̀n ẹ má ṣe má ṣe. Wàá dá, wàá sọ̀rọ̀ yẹn, ètò tó wàá sọ, wàá fàyè fún tọ̀tún kó sọ kí tòsí sọ, wàá sọ. Èyí tó bá lọ yanjú nílé ẹjọ́, wọ́n ra lọ débẹ̀, wọ́n á lọ yanjú ẹ̀. Ẹ jẹ́ kí n wo comment àwọn èèyàn náà. Ní why the pastor keep Arabic box? Kì í ṣe Arabic box wọ́n ń pè é. Ẹ lọ kà, ṣé Christian Muslim nìyẹn ni? J Gold, are you a Muslim? You don't understand nǹkan tó ń pè ní àpótí ẹ̀rí. Hebrew, Hebrews and Arabic. Ẹ máa bá wọn tún jàre. Ọmọ Martins Aládéjoyègbé, ó máa wà okay. Anything that has to do with Christian, máa gbìyànjú sórí hatred yẹn, máa gbìyànjú kó tiẹ̀ pretend. Oh yeah, if people want to call in, if you want to call in, please you are calling. Ẹ jẹ́ kí n tán the number to call in to. Ẹ má gbàgbé iléeṣẹ́ Landness Homes and Properties àti à ń ṣe èyí anniversary wa, sales wà lórí gbogbo àwọn ilẹ̀ tá à ń tà for this month only. For this month only. Ṣé tí wọ́n ní a life is involved? Ṣàpótí ẹ̀ so wọn ò lè gbé, wọn ò lè lọ sí tọlọ́pàá, wọn ò lè lọ court. A life is involved. Àti ẹni tó jẹ́ nọ́ọ̀sì tó treat ti wá sọ nǹkan tó pa ọmọ. Bí wọ́n ṣe ń pariwo tí Àdùkẹ́ Gold náà ní kinní kan ló pa, at the end of the day, jẹjẹrẹ ojú ara ló pa, cervical cancer. Ọ̀tọ̀ ní nǹkan táwọn èèyàn dẹ̀ ti sọ fún wa. Wọ́n tún gbé fídíò ọmọ kan, ẹnìkan tó wọ green báyìí tó rẹ̀ kó fẹ́ wọ tíátà báyìí, wọ́n tún ládùkẹ́ Gold ní ṣádùkẹ́ Gold nìyẹn. Hello. Ẹ sister mi. Yes ma. Àmọ́ ń bá ẹni sùúrù náà, mo fẹ́ connect Bluetooth, yóò rẹ̀ pé mi tán Bluetooth mi.
Bluetooth device connected.
Yeah, hello ma. Hello mi. Ah, sister mi, ṣe ti cut ni. Oh. Let me ní kẹ́ kọ́ mo ní kẹ́ hold on ni. Hello.
Hello.
Hello sir.
Hello, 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 ẹ pé tó.
Yes sir.
Lẹ́jọ́ ẹ má bínú sí mi o.
Yes sir.
Ẹ má bínú sọ̀rọ̀ tí mo sọ mà.
Yes sir.
Ṣé rí lówó pààrọ̀ tẹ́ ẹ sọ̀rọ̀ pa Alhaji Oríyọmí?
Ẹ dárúkọ yín fún wa o.
Ẹ bá fẹ́ mọ̀ dáadáa.
Ẹ alẹ́ dárúkọ yín sẹ̀.
Ok, Kúnlé ló sọ̀rọ̀, Kúnlé ló sọ̀rọ̀.
Okay sir. Okay sir.
Bàbá wo gbà tí ọ̀rọ̀ Mohbad tó ṣẹlẹ̀, Sam Larry àti Naira Marley, Muslim náà méjì o, Oríyọmí ò pè lẹ́yìn wọn. Christian dẹ̀ ni Mohbad. Mo Oríyọmí sọ pé wọn gbọ́dọ̀ play orin Naira Marley gbogbo Ọ̀yọ́, gbogbo Ọ̀yọ́ State.
Ọ̀rọ̀ Mohbad bó ló wá bá wa yọrí ẹ̀ sí?
Ẹ ṣèbí àwọn èèyàn náà kọjá tó lọ pariwo lé wọn lórí.
Ẹ̀yin èèyàn wo?
Lọ́ fi withdraw fún bẹ̀, àwọn èèyàn náà lọ pariwo lé wọn lórí.
Ó dáa, mo ti gbọ́ sà.
Lọ́ fi fi case yẹn lẹ̀. Ẹ̀yin náà wò náà, ọ̀rọ̀ ilé òfin sọ̀rọ̀ bí ọ̀rọ̀ bá ṣe rí.
No, tó ọ̀rọ̀ bá ṣe rí ló yẹ kó gbé àpótí ẹ̀rí wá sínú studio. Ni wọ́n fi gbé àpótí ẹ̀rí wá sínú studio. Uncle, ẹ̀ get ẹ̀.
Ẹ wo.
Hello, hello. Ah, calls ń wọlé o. Ẹ má pè lórí normal line, everybody should call on the studio line, please. Hello, hello. Calls yẹn ti ń pọ̀ jù, ń wọnú ara wọn. Hello, hello.
Hello.
Hello, ma.
Ìyá ẹ kúṣẹ́ o.
God bless you, ma.
Kúṣẹ́ o, àpọ̀pọ̀ ló lágbára o.
Yes, ma.
Lórí ọ̀rọ̀ tẹ̀ ń sọ ni wọ́n ní kẹ̀kẹ́ ní padà náà ẹ̀ pè mí yẹn number one.
Kí n pè é padà níbo?
Ẹ má wò rí à sọ̀rọ̀ lè.
Ẹ later ẹ pè mí mi.
Ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí.
Yes, ma.
Ṣe rí àwọn, firstly, ṣe rí àwọn Muslim, I don't know what's wrong with them. Wọn kàn sọ pé peace, peace. Àwọn tó ní peace wà láàárín wọn. Ọmọ Mùsùlùmí lè fi bàbá mi ajípèrún ni, but mo ti di Christian. Àwọn tó ní peace wà mí léyà òde ń ṣẹlẹ̀ ká máa lọ. Ṣé rí nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé mi mọ nǹkan tó ṣẹlẹ̀ nowadays tó jẹ́ pé gbogbo nǹkan ó ṣáà máa fa wàhálà bí ìjà bí ìjà. Nígbà kan ní nǹkan àpótí ẹ̀rí ẹni ọmọ ṣí, torí mò ń gbọ́ program yẹn láti ọ̀dọ̀ Oríyọmí tẹ́lẹ̀ pé ọmọ ṣí àpótí ẹ̀rí ìgbọ̀n ó sì nǹkan kan ṣe, àtìgbà tó ti ṣí ni wàhálà ti bẹ̀rẹ̀ lórí ẹ̀. Ìjọ náà mo sọ pé ṣé wọ́n ti lọ check ẹ̀ medically? Ó lè jẹ́ kí ní ẹ̀kọ́ wà coincidence ni.
Bàbá yẹn tiẹ̀ sọ wípé ọmọ ti sick, ó ti wà lọ́sítù kóun tó gbà kò tí ẹ̀rí dé.
You see? Ẹ wá ṣe yẹn tán nìyẹn, torí Yomi bá tiẹ̀ máa wá dájọ́, kí ló fẹ́ rí nínú àpótí ẹ̀rí? Ṣé ó rò pé wọ́n gbórí?
Àṣekúnlówó, you can leave my page.
Ló fi ní pé kán gbé àpótí ẹ̀rí wá sínú ọ́fíìsì òun.
Wọn ò ṣe gbé ká, ṣé èèyàn lè sọ pé kán gbé kàbá máa bọ̀ wá sínú studio?
Wà ló tó ẹjẹ́ àwọn yìí tó tẹ̀ ṣiṣẹ́ lọ ọ́fíìsì mi, mọ̀ bóyá ẹ gbọ́ sórí yẹn náà. Máa nǹkan tó ní tí ẹlẹ́hàá
Àǹtí Bọ́sẹ̀, mo ti rí miss call yín, I will pick it up. Bóyá mo ń gbọ́.
Ẹlẹ́hàá tí ẹlẹ́hàá pariwo pé ọkọ òun fẹ́ pa àwọn àtàwọn ìyàwó ẹ̀, wọ́n fẹ́ ṣe gbá mi, mọ̀ bóyá ẹ gbọ́ sórí yẹn.
Bẹ́ẹ̀ ni.
Orí Yomi ìtẹ̀ wọ́n máa nǹkan ló pọ̀ gbé sí orí tèmi. Ṣẹ́gbọ́n nǹkan tí àáfàá kan ṣe, wọ́n ní kí màá yẹn lọ apologize pé kò ní any right láti gbé sórí afẹ́fẹ́. Kí ni irú yẹn? Ṣé ẹni yẹn jẹ́ ní ìmọ̀ nǹkan tí wọ́n fira wọn pè? I don't know. Ṣé ó jẹ́ president ní àbójú lórí èèyàn? I don't know. Àáfàá kan ní Ìlọrin àbíkó ló wà. Ó ní kan ọmọ yẹn gbọ́dọ̀ bọ́ síta, ó gbọ́dọ̀ apologize fún ọkọ ẹni yẹn. Kí ló mú ìyàwó tó ń pariwo pé kán help òun? Tí ò bá sọ pé kán help òun, ṣé wọ́n máa bọ́ síbẹ̀ pé kán help ẹ̀? After ẹni tó tún interview ẹ̀ náà, mùsùlùmí ni. Ṣé rí kó ṣàjì kó ṣe sùúrù, Ọlọ́run wà lórí ìtẹ́ tó kù ní kálukú wa. Ó dẹ̀ náà máa san fún wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa. Ó máa san fún ní kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Dáadáa ló mọ̀ ṣe kó máa ṣe, ìkejì ló mọ̀ ṣe kó máa ṣe, gbogbo ẹ̀ ló ní ìdájọ́ lọ́dọ̀ Kò dẹ̀ ní lọ láláì ṣe.
Ẹ ṣé gan ma. God bless you, ma. Ẹ ṣé ma.
Pẹ̀lẹ́ pé ètò.
Yes, ma. Ẹ jẹ́ ká sọ tòótọ́, ṣé wọ́n èèyàn lè pé kán gbé kàbá àmọ́ bọ̀ wá sínú studio kí Christian máa ṣe show kó ní kán lọ gbé kàbá wá? Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ̀rẹ̀ fi iṣẹ́ náà.
God bless you, sir.
Ṣé rí ọ̀rọ̀ tó ń lọ yẹn? Gbólóhùn kan mo kò fẹ́ sọ. Wọ́n ní Ọlọ́run má mú wa. Tọ́lọ́run bá fẹ́ mú yàn, ó máa ń gba ìwà lọ́wọ́ ẹ̀ ni. Mo gbàdúrà Ọlọ́run gba ìwà lọ́wọ́ wa. Kó ní ká lọ máa ṣọ́ra ẹ̀.
Àmín.
Torí ọjọ́ ìní kan, torí ọjọ́ ọ̀la, àpótí ẹ̀rí ṣe kan tí à ń fi ṣeré. Kì í ṣe kan tí à ń gbé ayé jẹ́.
Màá block alájà yẹn fílẹ̀.
Ọlọ́run wa mi sọ jù bẹ́ẹ̀ lọ ni pé ẹni.
Ẹ̀yin kọ́ ẹ máa sọ̀rọ̀ lọ. Wọ́n náà alájà Ìsìlámì Ọláwùmí àgbẹ̀kọ̀. Mo ti block aláyẹ yẹn.
Ọlọ́run nígbà wà lọ́wọ́ wa. Ṣé ẹni tọ́lọ́ bá fẹ́ mú yàn, máa àwọn tó máa ṣiṣẹ́ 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 lọ ní. Ó dẹ̀ dáa kéèyàn tẹ́tí sí nǹkan táwọn èèyàn bá ń sọ.
Kó máa yá, kó máa make sure pé ó ń ronú sí ní tó fẹ́ ṣe dáadáa.
Exactly.
Torí tó bá ti fẹ́ gba ìwà lọ́wọ́ èèyàn, tó bá fẹ́ mú ìwà gbà wà lọ́wọ́ etí ọba Fáráò, etí ẹ̀ di. Ọlọ́run ló jẹ́ kó má gbọ́, kó má gbọ́ kó má gbọ́ tí àwọn èèyàn sọ.
Pharaoh, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Tí if not, kò lẹ́mí ilé yẹn bọ̀ tó Ọlọ́run fọ̀ fẹ́ fi tiẹ̀ kọ́gbọ́n ni. Àpótí ẹ̀rí ṣe nǹkan tó fi ń ṣeré. Kérúbù lèmi o. Àpótí ẹ̀rí yàtọ̀ sí yẹn. Àpótí ẹ̀rí ìpààyàn ó làyàn ni, ó túyàn ṣe ni.
Ipá yẹn.
Tó títọ́mọ yẹn ọ̀tọ̀ ni, kì í ṣe bóyá àpótí ẹ̀rí tó ṣí. Èmi ò ní gbàgbọ́ sí yẹn bọ́ àpótí ẹ̀rí máa ń làyàn ni.
Ó wọlé Obedi Ódómù, ó sọ dolówó.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. Tí Èkìtì á ní tí èèyàn bá fẹ́ túṣu débi ibi kókò, yóò wá rí nǹkan tó máa rí. Ẹ wá pè ní sọ̀tì bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun, sir.
Ọ̀rọ̀ àgbà ni.
Ẹ ṣé, sir.
Ẹ ṣé.
God bless you.
Orúkọ mi ni Precious.
God bless you, Uncle Sesan.
Thank you.
Yes, sir. Hello. Ah, calls yẹn wọnú ara wọn. Àǹtí Bọ́sẹ̀ ò pè padà ni. Ok, àǹtí Bọ́sẹ̀ méjì ni o. Hello. Ah, kí ló dé mò ń pick ẹ̀ náà? Kí ló dé? Hello. Yes, ma. Ẹ ní sùúrù, ẹ má ti sọ̀rọ̀ o. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kí ló ti? Ẹ ní sùúrù. Àǹtí Bọ́sẹ̀, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mò ń bọ̀. Kí ló ń dún? Someone is calling a number. Mo ń bọ̀. Ẹ pé nọ́mbà yẹn. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà lórí pé jẹ́ kí n pa Bluetooth eléyìí. Anybody má pè náà, don't call my number, personal line, please. Náà tí bá ti gbé títa ni kẹ́ fi pè mí. Hello, ẹ má bínú jàre, ẹ ní sùúrù jàre.
Understand how sacred the Ark of Covenant is.
Ẹ̀hẹ́n. Àǹtí Bọ́sẹ̀, ẹ ní sùúrù o, ẹ jẹ́ kó wọ orí YouTube, orí Bluetooth. Ó yá, ó yẹ sọ̀rọ̀ báyìí.
Ṣó ti wọ orí Bluetooth?
Ẹ̀hẹ́n, ó ti wọ Bluetooth, gbogbo èèyàn ń gbọ́ yín báyìí.
So mo ní àpótí ẹ̀rí ó symbolize presence of God among his people. It must not be handled the wrong way. It is sacred. It symbolizes pé Ọlọ́run bẹ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. So ọlá pé àwa, ọlá pé ẹ̀mí mọ́ sí ń gbénú wa, àjẹ́ pé ká máa jà, ká máa bínú yẹn. Wọ́n ti take simplicity Christianity for fool. Because I want to believe that àpótí ẹ̀rí kì í ṣe ẹlòmíì gan olóye rẹ̀ gan tó jẹ́ Christianity. Nígbà tá àwa fúnra wa náà káràmásìkí àwọn nǹkan wa, I think it is high time for us to start explaining how important all of these things is, so that all this issue of biasness against Christianity has to stop. Nígbà téèyàn bá kórìíra nǹkan, there is a way you cover it up. You will not even show it.
Yeah, nǹkan tí mo sọ nìyẹn náà. Professionalism nìyẹn.
Yes, and it's so glaring. There is a way you do something that it will not be suspicious. But people are now suspecting the fact that you didn't like those people and you're showing it. Now that they have opened it, tí àpótí ẹ̀rí túmọ̀ sí gangan ni wọ́n wá bá nínú àpótí ẹ̀rí.
Bẹ́ẹ̀ni.
Ibo lẹ wá fẹ́ fojú sí? What is now the next line of action? Are they going to come and apologize to the whole body of Christ? Or what is his intention? Àpótí ẹ̀rí ń ṣe kan téèyàn rí fín. Tí ìbá ṣe pé kó wọ́n dàbí pé béèyàn idolize ẹ̀, the àpótí ẹ̀rí represent the Holy Spirit, which is God with us. Ó yẹ kí kò fẹ́ẹ̀ sílé tí ò yẹ kó ní mà.
Bẹ́ẹ̀ni.
Kádẹ̀, it is sacred. Kàhábà àbí àwọn ibi tó ti lọ máa ń sọ̀kò àṣetánì yẹn, ṣé èèyàn kan lè kó idolize ẹ̀, kó ní kàhábà rí, kó wá gbé síbì kan, kó wá máa kó máa rọ pàǹdù ẹ̀ bẹ́ẹ̀ yẹn?
Kó wá kó ní ká mọ̀ túnú ẹ̀ pé kí káwọn tó wà nú ẹ̀.
So we all have to talk about it, take it up, and let people know the sacredness of this thing. Look at what happened to Obed-Edom when the Ark of Covenant was taken to his house. Ìgbà tó dẹ̀ ṣì wò, mímọ́ mímọ́ Olúwa ń bẹ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Ìtumọ̀ rẹ̀ bí ìgbà tí àbá tàbùkù bá Ọlọ́run ni. Tí Ọlọ́run jẹ́ Ọlọ́run mímọ́, kò sẹ́ni tó lè tàbùkù bá Ọlọ́run tiwa. They will believe pé tó bá já wọn wọ̀n nígbà. Níjọ́ wo làwọn pásítọ̀ ńláńlá kóra wọn jọ pé wọ́n alámáìsì ọ̀rọ̀ àwọn àfáà yìí? But you can't see that in Christianity because of the Holy Spirit. So I think we have to create awareness that everybody should honor what we believe. What we take sacred should be honored by other people just the same way they do for their own too. I don't want to talk too much for other people to be able to call him. Thank you so much. Uncle Shema.
God bless you, my Shema. You appreciated, Ma.
Yes, ma. Yes, ma. Yes, ma.
Ó dá o. Ó dá o, ó dá o, ó dá o. Ẹ jẹ́ tún wọn. Ok, àǹtí Bọ́sẹ̀ náà ló ń pè mí tẹ́lẹ̀.
Ẹ̀hẹ́, mo àǹtí Bọ́sẹ̀ náà tún ní àǹtí Bọ́sẹ̀ pé méjì ni, ẹ má bínú. Àǹtí Bọ́sẹ̀ Táíwò, pick your call. Calls mi ti fẹ́ wọlé o. Hello.
Ma.
Yes ma.
Yàrá.
Ma.
Ẹ káàsán máa.
Ẹ káàsán Olúwa kú iṣẹ́ mà.
Ẹ kú iṣẹ́ Olúwa mà. Ọlọ́run á dì í mú tọmọtọmọ tọkọtọkọ.
Àmín mà.
Iṣẹ́ yóò ní dojúrú o.
Àmín Jésù.
Àlàáfíà Ọlọ́run máa bá yín gbé.
Àmín.
Contribution tèmi ni wípé ṣé ti rí Alhaji Oríyọmí, wọ́n ní ìdàtí kíyèsára gidi. Ṣóyè yín? Ṣé ti rí wọ́n ń tẹ ilẹ̀ bàṣubàṣu? Màámi, wọ́n ń tẹ ilẹ̀, wọ́n ń tẹ̀lẹ̀ lójú lọ́wọ́. Wọ́n dẹ̀ ń tẹ ilẹ̀ níbi tí ilẹ̀ ti gbé lójú, wọ́n ń tẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ṣé ti rí tí wọ́n bá fẹ́ gbé àpótí ẹ̀rí, wọ́n á gbé á sún wọn. Àpótí ẹ̀rí wà lẹ́rìí mọ̀.
Ó wà lẹ́nu, ó wà lágẹ̀lú.
Wọ́n lọ gbé, wọ́n lè rẹ́rù gbé. Ṣóyè? Ṣùgbọ́n mi ìfẹ́ ọ̀rọ̀ yìí, tí a bá ṣọ́ra, ó máa di ìjà ẹ̀sìn. Oríyọmí, ẹ̀mí kan ń lò ó wọnú ẹ̀, ó fẹ́ sọ ọ̀rọ̀ yìí láti ọ̀rọ̀ Muyideen títí ọ̀rọ̀ Muyideen àtàgbàlá, ó tún fẹ́ gbé dé ọ̀rọ̀ Kérúbù àti Séráfù. Ọlọ́run, kí Ọlọ́run bá wa paná ọ̀rọ̀ yìí lásìkò.
Àmín o.
Ṣóyè yín? Torí wọn ò mọ nǹkan táwọn ṣe lọ́wọ́. Ẹ̀mí kan ti wọnú Oríyọmí, ẹ̀mí ìgbéraga dẹ̀ ni, ẹ̀mí ìjọra ni lójú. Ṣóyè yín? Sọkọlọ̀ kó wà pẹ̀lú ẹ̀, máa bẹ́tò lọ, ẹ̀ máa bẹ́tò lọ.
Ẹnìkan tẹ̀lé sọ pé wọ́n ní I don't blame him. Ẹni tó bá ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, fẹ́lòmíì ká fẹ́lòmíì láyè láti sọ. Ẹ̀yin kọ́ àǹtí mi jàre. Ẹlòmíì, ẹni tó bá ti bá wa sọ̀rọ̀ tẹ́lẹ̀, kó má pè wá mọ́, kẹ́lòmíì bá wa sọ̀rọ̀, please. Yeah. Hello.
Hello.
Hello ma, ẹ káàárọ̀. Yes ma, God bless you ma. Yes ma.
Ọlọ́run tó tì mí.
Àmín mà.
Ọlọ́run àti yín mú.
Àmín.
Ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí lórúkọ Jésù.
Àmín. Àmín.
Mo ní mo kàn bá ọ̀rọ̀ yìí, ìtumọ̀ àpótí ẹ̀rí, àpótí ẹ̀rí tí Oríyọmí lọ gbá àpótí ẹ̀rí ni.
Ah, wọ́n ní bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tó jẹ́ pé wọ́n ní ó di ìjà kan ní ìlú ṣé gbọ̀ngàn ni, wípé wọ́n ní bàbá àwọn fi ẹ̀sùn kan bàbá wòlíì kan wípé ọmọ ìyàwó ẹ̀ tó gbé wá fẹ́, wípé òun yẹn ṣaláìsí. Wọ́n sọ pé torí ó ṣe àpótí ẹ̀rí ni. Bàbá dẹ̀ sọ pé ọmọ ti wà lọ́sítù kó tó gbá àpótí ẹ̀rí dé. Òun ló ń tọ́jú ọmọ ẹ lọ́rọ̀ ọmọ ẹ lọ sí school àti àwọn ọmọ tí obìnrin yẹn wá gbé wá fẹ́. Sórí yẹn ṣàlọ kó dáa. Ọ̀rọ̀ yẹn fariwo riwo pé bàbá wọn ní àwọn aládùúgbò ní bóyá torí àpótí ẹ̀rí. Ó dáa, ó ti rán àwọn èèyàn kan lọ wo àpótí ẹ̀rí wá, wọ́n dẹ̀ ti ṣí, wọ́n ti sọ tó wà nú ẹ̀ fún ẹ. Lẹ́yìn ìgbà náà ló ní kó máa gbé àpótí ẹ̀rí bọ̀ wá nínú stúdíò ẹ̀. Ó wá gbé àpótí ẹ̀rí dé, wọ́n wá gbé àpótí ẹ̀rí dé nínú stúdíò ẹ̀. Ó wá kó ó ní gbogbo tó wà nínú àpótí ẹ̀rí kó jáde. Ó wá pe àwọn mùsùlùmí, àwọn àáfà, kó máa tú tó wà nínú àpótí ẹ̀rí, kó máa tú gbogbo ẹ̀, kó máa sọ, kó máa interpret ẹ̀. Mo ló kù díẹ̀ káàtó.
Ṣe rí téèyàn bá ka báìbù ẹ̀ dáadáa, ará Filítínì lórí Yọmí ni. Ṣe mọ̀ páwọn ará Filítínì náà wọ́n padà gbàpótí ẹ̀rí lọ́wọ́ àwọn ọmọ Ísírẹ́lì, àwọn gbà tó ṣọwọ́ òdì sí wọn fúnra ara wọn lọ́rùn padà wá bá Ísírẹ́lì. Wọ́n wà bínú Ọlọ́run ni.
Kò dáa. Kó kíyèsára.
Oríyọmí ìgbéraga máa sun títí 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 tó máa fi rí ìbínú Ọlọ́run.
Kó tètè kíyèsára, Ọlọ́run jẹ́ kó rí ìbínú Ọlọ́run. Fẹ́ kó rí ìbínú Ọlọ́run.
Àmì Jésù, torí pé kí ni wàhálà ẹ̀ ti fẹ́ pọ̀ jù, ó dẹ̀ kó dẹ̀ wá fúnra yín pé lẹ́yìn ìgbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Àgbàlá Gabriel yìí, ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ tí ń bàjẹ́ tó ń lọ bọ́lọ́kadà jà lórí títì. Kò fúnra rárá wípé nǹkan tí òun ti tójú ilẹ̀ mọ́lẹ̀ pé ilẹ̀ ń yọ̀. Ẹ ṣáà mi sọ f'Àgbàlá Gabriel táwọn Muslim yẹn bá padà wá kó má jọ wọnú ọ́fíìsì mú mi.
Ẹ ṣé mà.
Irú ìtọ́wá padà wá kó ẹrù.
Ẹ ṣé mà. Hello ma.
Hello ma.
Yes ma, God bless you ma. God bless you.
Nàìjíríà wọ́n ní ìdá tí bí a kì í sọ pé exposure ló fà á, because ẹ gbọ́dọ̀ ní respect fún each doctrine.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run.
Ní Christianity a ní diversity of doctrine. Àwọn Catholic, nǹkan tó nǹkan, the way of worship wọn ó yàtọ̀. Kérúbù, Séráfù, Kérúbù and Séráfù àti àwọn Sẹ̀lẹ̀, doctrine wọn ó yàtọ̀. That doesn't mean we are not serving the same God. Àwọn believe in Acts of Apostles. Wọ́n máa ń believe pé wọ́n gbọ́dọ̀ fi nǹkan ṣe àpèjúwe. Gẹ́gẹ́ mo sọ, láti ṣiṣẹ́, láti ṣe, láti ṣiṣẹ́ mẹ̀mọ́ bí ìgbà tí Jésù lajú afọ́jú pẹ̀lú yẹ̀pẹ̀.
Those are their belief with Act of Apostles. So àpótí ẹ̀rí or whatever tẹ bá rí ní kérúbù tí wọ́n fi ń ṣiṣẹ́ àdúrà ni. It is not your right láti sọ pé kọ́ lọ gbé wá Because you don't even joke with things of God.
sínú studio.
You don't joke with their doctrine. You don't, that's not respect. Ìkọ́ tí abroad ṣe yàtọ̀ nìyẹn. Everybody respect the doctrine oníkálukú, way of worship oníkálukú yàtọ̀, belief oníkálukú yàtọ̀. Ó dẹ̀ respect the belief oníkálukú. But nílé, nígbà tí agbára bá ti ń gùn, wà tí wà power drunk, then you start misbehaving, and that is ìbẹ̀rẹ̀ falling nìyẹn. Once you're doing that, you wanna fall. Báwo ṣe máa ní kọ́ lọ gbé nǹkan tẹ́ni ẹlẹ́ni believe wa? You ridicule their pastor, you ridicule the religion, you ridicule their belief. It is not done. Wọ́n sọ pé kẹ́ lọ gbé nǹkan tẹ́ fi ń ṣe ẹ̀sìn tí yín wá ń sè. Gbogbo yín máa dìde, máa pariwo because violence máa bẹ̀rẹ̀. But you think these people are just going to be silent to whatever? Kò dáa, kò dáa bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, I appreciate you, ma fẹ́ kẹ́ enlighten wa sí kíní. Ó yẹ kán enlighten wọn more and more, àwọn èèyàn more and more nípa justice. Nǹkan tó bá ti wù kó gbé sórí altar ẹ̀, you have to respect that. That is what he believed in. Contribution tèmi nìyẹn.
Ẹ ṣé mà, God bless you ma. Ṣé ẹ rí, níwọ̀n ìgbà tí èèyàn ò bá ti rí èèyàn mọ́lẹ̀, tí ò lo ẹ̀yà ara, tí ò ṣe nǹkan tó lòdì tí ojú lè rí, wàláì, tí mo bá gbé kíní, tí mo bá gbé glass cup yìí sílẹ̀, tí n bá sọ wípé òun ni mò ń sìn, you have to respect my belief. Hello, gbogbo ẹ̀ ń wọnú ara mi mọ̀dí tí ò ṣe wọlé báyìí. Hello.
Hello.
Yes ma.
Yálà jẹ́.
Yes ma. Ẹ káàárọ̀ ma.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú ètò.
Yes ma, God bless you ma.
Yeah, ẹ ṣe lórí ọ̀rọ̀ Aláàjì oníwèé nọ́mbà, orúkọ mi ní Tóyìn Adéníkẹ́.
God bless you, mummy.
Lórí nǹkan tí Aláàjì Oríyọmí ṣe yìí, ó kù díẹ̀ káàtó. Bí gbogbo àwọn èèyàn dẹ̀ ti ń sọ pé ẹ̀mí ìgbéraga, ẹ̀mí ìgbéraga, Ọlọ́run á ṣàánú wọn, ẹ̀mí ìgbéraga ò ní gbé wọn wọ̀.
Àmín Jésù.
Because tá a bá rẹ́ni tó ń ṣubú, kò yẹ ká tún máa ṣépè fún un, ká máa fàdúrà ràn lọ́wọ́ ni. Nǹkan tèmi rí ni wípé nígbà tí kò wọ́n ní right àti lọ gbà kò tí ẹ̀ rí bọ́, torí pé ó mú ikú dání, tẹ́ bá tiẹ̀ fẹ́ ìsídà kẹ́yìn involve ọlọ́pàá, kó ọlọ́pàá dá sí i, wọ́n tún wá gbé àpótí ẹ̀rí wá nìyẹn. Kò yẹ kẹ́ ẹ pé Muslim. Ṣé ọ̀dọ̀ Muslim lẹ ti gbé ni?
Imagine.
Àwọn Christian ló yẹ kẹ́ ẹ pè pé kán wá interpret, tí ò bá jẹ́ pé bias wà ń bẹ̀.
Muslim.
Tí ò bá jẹ́ pé bias wà ń bẹ̀, Christian, torí pé ọ̀dọ̀ Christian lẹ ti gbé nǹkan, kò lè yí èèwọ̀ Oríyọmí because you are a Muslim, kò dẹ̀ lè yí àwọn àáfàá yẹn. Ẹ̀ dẹ̀ pé àwọn Christian gbàtẹ́dẹ̀ wá ṣínà ẹ̀ kúkú bá nǹkan
Inú mi tiẹ̀ wá dùn pé àwọn àáfàá gan tó gbé wá sọ pé ohun táwọn rí ni àmì, àmì, àmì Ọlọ́run ẹ̀mí mímọ́.
Àmì náà dẹ̀ bá Ọlọ́run dẹ̀ ló ń já mí.
Ọlọ́run ẹ̀mí mímọ́, the presence of God ni.
Ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Kán rọra wọlé, ilẹ̀ ń yọ̀, ilẹ̀ ń yọ̀, is getting too much. Ẹ máa bẹ́tò lọ́lọ́run á ṣàánú, á ṣàánú àwa náà.
Àmì, à ń gbàládùra pé Ọlọ́run jẹ́ kó Oríyọmí ó ṣubú lágbára Ọlọ́run, ó ní láti wà very careful. Hello, ẹ ti wọlé o.
Hello.
Hello, hello sir, ẹ bá wa pa ibi tẹ́ ẹ ti ń gbọ́ ṣò mí. Yes, ẹ ra sir.
Hello, ẹ ká.
Ẹ káàsán sir.
Ẹ kó tán.
Yes sir.
Ṣé ẹ rí Oríyọmí ọkọ, ṣé ẹ rí kọ́nà bá wa kọ́nà máa jẹ́ pé kó jábọ́, because to my own view, ẹ̀gbọ́n tí ń ṣìṣe wàhálà, because no matter àti because that lọ́kọ̀ wọn ṣó yẹn tó ti ní kọ́ lọ gbé àpótí ẹ̀rí wá, lèmi tí ń sọ wípé akọ máa ṣọ̀rẹ́ kí wọ́n gbé àpótí ẹ̀rí wá sí studio. Ìgbà wo ni studio Oríyọmí tó tàn sí police station? Right wo ló ní láti order wọn? Hello ma.
Ẹ ló mú gbọ́ yín sir.
Ẹ̀hẹ́n, so right wo ló ní láti ní kó máa gbé àpótí ẹ̀rí bọ̀ wá sí studio? Okay, fine, wọ́n tún wá gbé wá nìyẹn. Right wo ló ní láti pe Muslim? Ó dẹ̀ mọ issue tó dẹ̀ wà ní láàrin Christian àti Muslim tí wọ́n Oríyọmí wà bias. Kọ́nà bá ṣàánú ẹ̀ ni, kọ́nà máa yẹ kó jábọ̀, because èmi ò ń gbàdúrà nípa ta sókè kó jábọ̀, but nǹkan tó kù ṣe yìí, ó kù díẹ̀ káàtó. Ó dẹ̀ ní láti apologize gidi kan jẹ́ ká sọ̀rọ̀ ní studio àbọ̀ pàṣẹ ọmọ apologize, because nǹkan tó ṣe yẹn, tí ò bá yẹ lè sọ ọ̀rọ̀ àforíjì, wàhálà ẹ̀kọ́ Oríyọmí ìgbàdé àfi Bóyá àpótí ẹ̀rí yẹn àti bàbá yẹn tí wọ́n wà clean, tí wọ́n sáfù Ọlọ́run òdodo, ẹ fún nígbà díẹ̀. Àpò ọba Ọlọ́run sábà gbé tó ń ṣògùn, ẹni bá ṣògùn ló kàn máa lọ́yà ẹni bá sáré ṣẹlẹ̀ sí, because èmi ọmọ ẹ̀mí ìgbéraga ó wọ náà Oríyọmí sìn tó kọ́ lọ́ba kọ́ bá ṣàánú.
Àdúrà ní kẹ́ ẹ jẹ́ ká máa fi Oríyọmí lọ́wọ́, kó kàn wá very careful. Ẹ jọ, ṣé Christian lẹ́yìn àbí Muslim?
Muslim lèmi o, Muslim lèmi, because mi rí pé kò make sense to me, kò make sense. Sọ̀yìn lórúkọ tèmi, kò make sense.
Yeah. Ibi tó kù díẹ̀ káàtó sí.
Mo máa ń wo.
Ẹ ṣé gan, sir.
Yes, ma'am.
God bless you. Ibi tó kù díẹ̀ káàtó sí tá a dẹ̀ ń pe àkíyèsí Alhaji Oríyọmí Hamzat ni wípé ó kù díẹ̀ káàtó kí Alhaji Oríyọmí Hamzat ní kó máa gbé àpótí ẹ̀rí máa bọ̀ wá sínú stúdíò. Wọ́n wá gbé ṣàkó Oríyọmí Hamzat ti rán àwọn boys ẹ̀ lọ pé kó lọ wo, kó lọ síbi àpótí ẹ̀rí yẹn, kó lọ síbẹ̀. Lóòótọ́ fẹ́ pẹ̀tù sálàáfíà ni, ó ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tó ti gbé. Ẹ lọ́bẹ̀ẹ́ lọ ohun tó ṣẹlẹ̀ wá. Wọ́n ti fún ẹ ní feedback, wọ́n ti ṣí àpótí ẹ̀rí, wọ́n sọ táwọn rí inú ẹ̀. Lẹ́yìn náà oníkan máa gbé bọ̀. Wọ́n wá tún gbé dé, ó wá pe àwọn àáfàá kí wọ́n máa tún tí ó wà nínú Christian, kó máa tún, kó máa interpret ẹ̀. I don't know nǹkan tó fẹ́ mú jáde ńbẹ̀. Ó kù díẹ̀ káàtó la ṣe ń pe àkíyèsí. Hello, hello, ṣé kò tí wọlé? Hello, hello, ẹ ti wọlé.
God bless you, ma.
God bless you, sir. La ṣe ń pe àkíyèsí Alhaji Oríyọmí Hamzat. You are welcome, sir.
Ẹ ṣeun gan.
Yes, sir.
Àdúrà yín á gbà.
Àmín, sir.
In fact, gbogbo ìgbà tí n bá ti ń gbóhùn yín báyìí, inú mi máa ń dùn ni.
Ẹ ṣé, sir.
Ayọ̀ yín á kún pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín, sir. Àmín.
Rájí Bọ́lá lórúkọ tèmi láti Nàìjíríà, Kaduna mo ti ń pè yín ní Hausa.
Yes, sir.
Mo máa ń follow program yín, mo dẹ̀ máa ń follow Oríyọmí, but I must be very frank with you. Tí n bá sọ pé kò dùn mí, rọ́ mo pa. It is not right for you to interfere in another man's religion. No matter how that person worship, the way Oriyomi handles matter is wrong. Oriyomi Hamzat is wrong with the way he handles everything. For God's sake, olóòpá ìpẹ̀lú àpótí ẹ̀rí to the extent pé wọ́n á sọ pé kó gbé àpótí ẹni yẹn sínú ọ́fíìsì yẹn tó ti di evidence fún yín níbẹ̀ yẹn. Tó ti di exhibit yín, ó tún jẹ́ kó gbé lọ after tó ti inspect, tó ti ṣe gbogbo, ó pọ̀ àwọn èèyàn wá, àwọn àáfà yẹn wá check, wọ́n parí checking, ṣé wọ́n á dẹ̀ yẹ kó máa gbé nǹkan wọn lọ, ó tún kó gbé sínú ọ́fíìsì yín for what? Ẹ wo, eléré kan máa sọ pé kí ni kan máa ní dẹ́dẹ́ mìíràn họ kí àwọn èyí tẹ̀lẹ̀ díẹ̀díẹ̀ o, is getting too much. I was there before him too. I practice very well. I can read and write the Arabic. So you should not be biased when it comes to religion. You are counselors. When you are a mediator, you should not be biased. Go take example from somebody like Ahmed Isa of Human Rights Radio, who does not take side when it comes to religion. I don't know why that guy is behaving like that. That's the same thing tó ṣe nígbà tí Àgbàlá Gabriel àti the other guy yìí. I was very happy when I had you online. When tẹ bẹ̀rẹ̀ sí tẹ tí mo rí báyìí tí mo ṣe rí online, I was very happy. Ẹ jọ̀ọ́, tabarẹ́ tó lè bá bọ̀bọ́ yìí sọ̀rọ̀, kọ́ lọ bá sọ̀rọ̀. Ìṣubú ẹ̀ tí ń bọ̀ nìyẹn o. Yorùbá pòwe, wọ́n ní pé ìgbéraga ní síwájú ìparun. Thank you very much, ma.
Ẹ ṣé gan lórúkọ Jésù.
God bless you.
Ẹ ṣé, God bless you, daddy. Mo gbà ládùúrà pé Oríyọmí Hamzat, lórúkọ Jésù, ò ní ṣubú, ò ní ṣubú ara, ò ní ṣubú ẹ̀mí. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró yìí, I must be frank with you. O ti go extra mile, too extreme lórí issue yẹn. O ti go too extreme lórí issue yẹn. Ohun tí oníkálukú bá ní ìgbàgbọ́ nínú ẹ̀, believes. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà yìí, láwọn iṣẹ́ tá à ń ṣe, wọ́n kọ́ wa nípa beliefs. Tá a bá ń tọ́jú èèyàn gan, kéèyàn jẹ́ aláìsàn, kó jẹ́ ẹni tó ń tọ́jú kó jẹ́ aláìsàn, àbáwọn tó wà physically challenged tá a máa ń pè wọ́n yẹn, tá a bá ń tọ́jú wọn, ní tó bá nígbàgbọ́ nínú ẹ̀ gan, you have to respect it. You have to respect it. Hello.
Hello, Yàlájẹ.
Ẹ ra sir, God bless you, sir.
Nǹkan lọ sọ. Ẹ wo, èmi àti Christian àti Muslim, kò sí tẹ́lẹ̀ gbàgbọ́ nínú ẹ̀. Ṣé ń gbọ́ mi?
Yes, sir.
But nǹkan tó Yọmí ṣe yẹn, ó fuck up big time. Big time. Nonsense nǹkan tó ṣe yẹn, bullshit ni wọ́n pè nǹkan tó ṣe yẹn. Kò ní right whatsoever láti ridicule àwọn nǹkan táwọn people yẹn believe in. Kò ní right whatsoever. Kò ní right whatsoever. Ó ti go beyond this boundary. That is too extreme.
Ó ti pọ̀ jù.
Ó kọ̀ wá fún wọn ṣẹlẹ́yà ni. Nígbà táwọn people yẹn ti check nǹkan tó wà ń bẹ̀, tí wọ́n ti lọ síbẹ̀ yẹn, tí wọ́n ti wo nǹkan tó wà ń bẹ̀, tí wọ́n rí nǹkan kan tó bad ń bẹ̀, kò yẹ kó wá gbé wọn wá sábẹ́ kámẹ́rà báyẹn. Wọ́n lè ṣe Nǹkan tó ń ṣe yẹn, wọ́n lè ṣe 1 over 100 ẹ̀ fáwọn Muslim tí wọ́n á fi ya wèrè sí Ìgbò, tí wọ́n á fi dà sí, tí wọ́n á fi máa bàlújẹ́, tí wọ́n á fi máa jà kiri. Nǹkan tó ń ṣe yẹn, in fact, mo wò lánàá, ojú dẹ̀ tì mí pé ṣé máa yìí dẹ̀ sọ pé òun lọ sí school of journalism at all pẹ̀lú nǹkan tó ṣe mẹ́yìn. Gbà ó ló sọ̀rọ̀ ẹ̀ di court of law? Gbà ó ló sọ̀rọ̀ ẹ̀ di police station? Die hard fan then lèmi, mo like ẹ̀ gan, but nǹkan tó ṣe yẹn this time around, ó fuck up big time, big time. Ẹ máa bí tó lọ yà lájẹ.
God bless you, sir.
All right.
Àpótí ẹ̀rí wọlé Obedi-Ódómù, ó sì sọ́dọ̀ lóríire. Ìtumọ̀ àpótí ẹ̀rí ni pé Ọlọ́run gún wá sí àyín, ìgúnwà Ọlọ́run, ìgúnwà ẹ̀mí mímọ́. Kí ni àbá ti máa sọ nírú ọjọ́ tòní ká pé ńgbà tí wọ́n ṣí àpótí ẹ̀rí, wọ́n wá bá lẹ́kùlẹ́jà, wọ́n borí orí adarí hunhun dúdú, wọ́n borí adarí hunhun ààfin, wọ́n bá gbogbo ẹ̀, kí làbá máa sọ? Ṣùgbọ́n lọ́hùn ìṣọba àbòsí. Hello.
Ah, okay.
Hello, sir.
Sórí program yàrá lájẹ́ ni mo wà yẹn.
Ẹ ti wà lórí ètò, ẹ káàbọ̀ sórí ètò.
Ah, okay, ẹ kú iṣẹ́ máa.
Ẹ ra sir.
Yes, Oríyọmí, ó ti ń ṣe dáadáa tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ń sìn àmọ́rú ẹ̀mí tó bà lé Oríyọmí o, especially ńgbà tọ́rọ̀ ti Àgbàlá Gabriel ti ṣẹlẹ̀ lọ́dọ̀ ẹ̀ pé ó ti bẹ̀rẹ̀ sí ní ṣìṣe díẹ̀díẹ̀ and but mo fẹ́ blame àwọn wọn ní church yẹn.
Ọlọ́run ní jẹ́ ó ṣiṣẹ́ kó náà wá máa wẹ̀yìn.
Kí ló ṣe wọ́n tán? Ṣé ó tó fi nǹkan sẹ́nu bá wọn sọ̀rọ̀ ni èèyàn wá òun ṣe police? Kí ni authority tó ní láti gbà pé kí wọ́n wá gbé nǹkan bẹ̀ yẹn, táwọn yẹn náà dé aláàrẹ̀ láti wá gbé? Àbí ṣé illiteracy ló ń bá àwọn èèyàn jà ni? Even tọ́lọ́pàá bá máa wá síbẹ̀ yẹn, tàbí anything, anybody bá máa wá fún fún wá ṣerú any inspection báyìí, ó máa jẹ́ ọlọ́pàá. Ṣé Oríyọmí ó ní àṣẹ lọ́tọ̀ ìjọba láti máa act on behalf of kó máa iṣẹ́ tó yẹ káwọn ọlọ́pàá máa rí kó máa ṣe ni? Kò yé mi. So mo blame àwọn yẹn and many other people too tó máa ń gbé wá sórí. Ó dàbí pé most of them illiterate ni wọ́n ṣá. Òun ló ṣe ń take opportunity láti máa kàn máa rí dípò àwọn èèyàn níbẹ̀ yẹn anyhow. Anybody tó Oríyọmí bá treat anyhow, the person has the right to sue him. Àwọn tó wá gbé kinní ẹ̀ yẹn, tó wá gbé tuntun nǹkan bẹ̀ yẹn pẹ̀lú nǹkan tó ṣe yẹn, wọ́n ní right láti sue ẹ̀ fún nǹkan tó ṣe yẹn. Ìkókùn àwọn ridicule wọn bẹ̀ yẹn ni. It's very very bad. It's very very bad. Oríyọmí needs to come to his senses. Ìgbà tí daddy àmọ́ daddy ẹ̀ in the 80s tó ń ṣiṣẹ́ ní NTA, tó máa ń ṣe program kan, ọ̀rọ̀ tó ń lọ àbí nǹkan, mi rò pé bàbá ẹ̀ àbò bóun ṣe ń ṣe yìí. He really needs to come back to his senses. Kó put professionalism into nǹkan tó ń ṣe. Nǹkan tó ń ṣe yìí kò make sense at all. Kò make sense at tó bá ń gbọ́, mo fẹ́ kó mo gbọ́ nǹkan tí mò ń sọ ń sìn. Kò make sense at all. He needs to call himself to order. Otherwise, if he continues this way, he's going to end up in a very bad way. But then person ẹ ṣe but mo blame àwọn tó ń wà lára kó gbé kínní yẹn, mo blame wọn gidi gan ni.
Ẹ ṣé gan, sir. Yeah. Kí ẹ mọ̀ pé ọ̀rọ̀ máa dé àárín ibì kan tó jẹ́ pé ẹni tó lọ̀rọ̀ gan, ọ̀rọ̀ á gbọ̀n jùlọ, ọ̀rọ̀ á gbọ̀n jùlọ. Oríyọmí Hamzat, tó ìwọ tó jẹ́ wípé iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tó jẹ́ pé ó yí ẹ, ìwọ ló yẹ kó mọ̀ bó ṣe máa ṣàgbékalẹ̀, tó ṣe máa handle. Hello, ma.
Ẹ káàárọ̀.
God bless you, ma. Ẹ káàárọ̀, ma. Yes, ma.
Ìjọba wà. Mo fẹ́ sọ nípa náà má jẹ́ àṣìṣe wa ní ṣíṣe.
Àmín.
Àjẹ́ ní gbogbo rẹ̀ mọ́lẹ̀.
Àmín.
Lóòótọ́ nǹkan tí Oríyọmí ṣe, ó burú jáì, ó ràn jù gan.
Ó rán gàdí.
Ṣùgbọ́n táwọn kan bá mọ tó bá mọ tó ń jẹ́ ẹ̀rí, ẹ̀rí àdúrà bìtà ọba tápẹ̀lẹ́ tó ń dáhùn lájò olójú inú ẹlẹ́nu náà wọn ní lọ. Ẹ̀rí ò mójú ẹni tó sìn o. Ẹ̀rí ò mójú ẹni ṣé ní àwọn tó ń sìn pàápàá. Bí ẹ̀rí bá fẹ́ jẹ́ àkóso wà bẹ́ẹ̀ yẹn, wàláì bàbá tó àwọn tó ní tó bá bẹ̀rẹ̀ gan tó bá bẹ̀rẹ̀ jà àfojú everybody. Wáyé pé ẹ̀rí tòótọ́ ni wọ́n ń sìn lọ́ní. Tó ti yẹ yín mà, wáyé pé ẹ̀rí tòótọ́ kí Oríyọmí tó bá mọ̀ wọn rẹ̀ ní kíákíá kó ètè dá padà. Púpọ̀ lọ gbé kó láàyè ẹ̀ pàápàá tó bá bínú olójú náà ẹlẹ́nu náà àtàwọn tó ń sìn àtàwọn tó lọ gbé akọwọ́ bọlé oníkálukú. Ṣùgbọ́n wọn ò ní rí jẹ́ ẹ̀rí. Wọn ò ní mọ ohun tó ń jẹ́ ẹ̀rí.
Àmín.
Ẹ̀rí dàbí ayélujára ni tí ọ̀gá mọ̀ ọlọ́mọ orí gbogbo àgbáyé ni mo wà yìí. Ayélujára ò mọjú ẹni tó ń sìn. Ẹ̀rí dàbí ayélujára ni tó bá ṣe ẹ́ ní tó dá àwọn bọlé ó lè pọ̀ ń pàkópa kí n la gbogbo ọ̀rọ̀ mọ́lẹ̀.
Nítorí pé èmi ti sin ẹ̀rí rí, mo ti lọ sí, mùsùlùmí ni mí, mo ti lọ sí ṣọ́ọ̀ṣì tó ti ń sin ẹ̀rí rí. Ọba máa ń jẹ́ kó yẹ pé ẹ̀rí ò mojú ẹni tó ń ẹ lọ gbé kó láàyè, ẹ gbé wá sí àgbáyé, ẹ kọwọ́ bọ̀ lójú, ẹ tú aṣọ ẹ̀rí, ẹ̀rín ẹ̀rí sí wòwò lójú gbogbo àgbáyé. Wọ́n máa ń daṣọ bo ẹ̀rí ni o, ẹ béèrè wò. Tó bá daṣọ bo ẹ̀rí, ẹ̀rá dẹ́ ẹ lọ́lá, á fún ẹlẹ́mìí gígùn, àlàáfíà, nítorí ohun tó mọ̀ ọ́ nìyẹn. Bó ṣe mọ tiẹ̀, bó ṣe mọ̀ ọ́ pè nìyẹn. Ọlọ́run tó bá ṣe mọ̀ ọ́ mí sì ni kò sìn mí, tó bá ṣe mọ̀ mí pè ní kò pè mí. Wọ́n tú sí wòwò, ó dàbí ká gbàṣọ lára kàábà ni. Ó gbaṣọ lára kàábà ni. Kí ẹ̀rùn Oríyọmí àtàwọn tó lọ gbé, kí wọ́n tètè sáré lélẹ́lẹ́, torí tó bá bẹ̀rẹ̀ kí wọ́n lọ bá bàbá bàbá pé òun ló ń ṣe kàbọ̀, òun ló ń ṣe kíní kan fáwọn, ẹ̀rí máa jà. Tó bá jẹ́ pẹ̀lú tó tọ́ lọ́wọ́ sìn, èmi ò jù bẹ́ẹ̀ lọ, àti ṣíṣe.
Àmín.
Àjẹ̀rí sọ̀rọ̀ dà.
Àmín.
Àmì ṣẹjọ́ dá, Ọlọ́run á ṣàánú gbogbo wa.
Àmín Jésù, ẹ ṣé mà. Àpótí ẹ̀rí lọ́mọ tọ́lúwa fún mi. Ikú òní lọ́mọ tọ́lúwa fún mi. Àpótí ẹ̀rí lọ́mọ tọ́lúwa fún mi. Èmi gangan gan àpótí ẹ̀rí mo ṣe wà. Ah, Godfather mi.
Hello, Ìyálájé.
Bá mi ò ṣe wà.
Ẹ má pe bàbá yín, ẹ má pe bàbá yín. Ẹ farabalẹ̀ gbọ́rọ̀ mi. Torí ó ṣeé ṣe kí á jà lónìí.
Ó dáa. Èmi náà mo wà nílé fún yín.
Farabalẹ̀. Ẹ̀hẹ̀n. Mo ń gbọ́ gbogbo ètò látàárọ̀. Ṣe rí kí Ọlọ́run kó kọ́ gbogbo wa mọ̀ ṣe.
Àmín.
Mo máa ń sọ nǹkan kan fún àwọn èèyàn, kò sí ẹ̀dá tó pé lẹ́yìn Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ máa jáde, wọ́n á máa sọ̀rọ̀ bíi pé àwọn pé àbáwọn mọ́, àbáwọn ò ní àṣìṣe kankan níwájú Ọlọ́run bó tilẹ̀ wù kó. Lótìtọ́ àti lódodo, ìgbésẹ̀ kan wà tí ẹ̀dá máa gbé tó máa ṣe àṣìṣe bẹ́ẹ̀ ṣe sọ. Òun la fi ń sọ pé ọba Ọlọ́run Elédùmarè kò nìkan ló mọ́. Nípa ọ̀rọ̀ Oríyọmí, mo kọ́ fẹ́ kí àwọn èèyàn ní mentality kan. Èmi ẹ̀dá kan tí gbogbo yín ń gbóhùn yìí, mo jẹ́ ẹ̀dá kan tí mo máa ń gbìyànjú láti ṣe déédéé níwọ̀nba tágbára mi ká, torí pé mo mọ̀ pé mi lè ṣe déédéé níwájú Ọlọ́run. Kí ni mo fẹ́ fà ọdún gbólóhùn tí mo sọ yẹn? Kò sí bí ẹ̀dá ṣe máa rìn ní ayé tá a wà kórí máa mì.
Accepted.
Nípa pé Oríyọmí lọ gbé àpótí ẹ̀rí bàbá yẹn jáde lóòótọ́ wá sí stúdíò, ìyẹn wrong. Lẹ́yìn ìgbà tó ti lọ síbẹ̀ tó ti yẹ̀ wò, kódà tí o bá fẹ́ kí wọ́n tú iṣẹ́ rí nípa tí pé wọ́n ka nǹkan yẹn, èmi ò ní bad mind pé wọ́n ka nǹkan tó wà lára ẹ̀. Bẹ́ẹ̀ tí o bá fẹ́ kà á, inú ilé ìjọsìn bàbá yẹn ló lẹ́tọ̀ọ́ àti yẹ̀wò, torí pé ó ṣeé ṣe àmọ́rú èdè àbí nǹkan tó wà nínú ẹ̀, bóyá gidi àbí gidi kọ́. Níwọ̀n ìgbà tí ó ti lọ́mọ ẹ̀mí èèyàn, àwọn agbófinró àti ilé ẹjọ́ ló ní ẹ̀tọ́ láti wọ ọbẹ̀ yẹn tí wọ́n bá fẹ́ gbé àpótí ẹ̀rí tí wọ́n lè gbé jáde. Gbogbo àwọn tó máa ń ṣe oògùn abọ̀rìṣà àbí tó bá ní wọ́n pààyàn, wọ́n lọ shrine wọn, ẹ máa rí pé wọ́n máa ń kó gbogbo òrìṣà wọn, wọ́n máa ń kó lọ sí police station or court. Àwọn yẹn ló ní ẹ̀tọ́ láti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó bá fẹ́ yẹ ohunkóhun wò, inú church yẹn ló ti lè yẹ̀ wò. Tó bá fẹ́ ka nǹkan, o lè pe àwọn pásítọ̀, àwọn tó ṣe pé alàgbà kílẹ̀ kọ síbi ìjẹ́ lè bá wa kà fún àwọn aráyé. Nǹkan tó lè ṣe ń bẹ̀ ni wípé wàá wá pe àwọn tó mọ èdè yẹn pé dúró tí wọ́n kọ́ tí wọ́n kà síta fún wa, ṣé òótọ́ ni àbí kọ́?
So right.
Nǹkan tó yẹ kó ṣe nìyẹn. Àmúdẹ́ni ẹlẹ́ẹ̀kejì, ìyálájé, ẹ má jẹ́ kí a tanra wa. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ sẹ́rí bí mo ṣe wà yìí, mi ò lọ́ta, mi ò lọ́rẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ṣe jẹ́ èèyàn mi yìí, ìjọ tẹ bá ṣe nǹkan tí ò dáa táwọn èèyàn bá ń gbèsè lẹ́yìn torí pé wọ́n jẹ́ fọ́lọ́wà, èmi á bá yín jà gidi ni. Tó bá di lọ́la, ẹ má kí mi. Èmi á sọ òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ fún yín plain and clear ni. Màá dẹ̀ sọ fún yín pé tó bá mí nítorí pé àwọn èèyàn jẹ́ fọ́lọ́wà yín, wọ́n láìkí yín, wọ́n ń gbèsè yín lẹ́yìn, kẹ́ má bá wọn jà ní ìṣerú ẹ̀dá bẹ́ẹ̀. Nǹkan tí mi ì ṣe lọ́rẹ̀ẹ́ nìyẹn. Tó nǹkan tí mo rí náà Oríyọmí ni pé ṣe rí Oríyọmí kò kí ń wà bias o, ẹ má jábọ̀ náà Ọlọ́run mọ́ra o. Gbogbo àwọn tó ní ń wà bias, ń wà bias. Ṣe rí ẹ̀dá tí Ọlọ́run dá ló ń kó ba nǹkan máa ń ka lára ju bó ṣe yẹ lọ. Kí ni àpẹẹrẹ? Ní pé nígbà tá à ń sọ̀rọ̀ pé tó bá ti di ọ̀rọ̀ àwọn Christian lóríyọmí máa ń kágídí bolẹ̀, tó máa wà bias.
Ẹ jẹ́ padà sáwọn tí ò kí ń ṣe Christian náà tó dẹ̀ help wọn. Ẹ wọ̀rọ̀ Timothy, kò mọ̀ ìyá ẹ̀rí, kò mọ̀ bàbá ẹ̀rí, Christian ni wọ́n. Ó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ ní ìjà Timothy, ìjà ẹ̀mí ló jà lórí family ẹ̀. Bẹ́ẹ̀ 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 lọ. Nǹkan tẹ máa ń pè nípa ẹ máa ń torí Yọmí ní investigative journalist àbí journalist. Èmi ò láìpẹ́ Oríyọmí, mi ìdẹ̀ nífẹ̀ẹ́. Mo kàn máa ń gbé kudos fún láwọn program mi tó bá ṣe lọ́lọ́ ń fún ní ẹ̀bùn pé kó yanjú ẹ̀. Èyí tó bá dẹ̀ tó kù díẹ̀ káàtó náà, á jẹ́ kí á mọ̀ wípé èyí tó ṣe yìí, ó kù díẹ̀ káàtó. Kò wá ń ṣe pé ká máa castigate ẹ̀ bíi pé kò tiẹ̀ wá dáa rárá, bíi pé kò tiẹ̀ wá ṣe nǹkan kan tó dáa rí láyé bí àwọn èèyàn ṣe ń sọ. Gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀ ni wá. Bí mi ṣe wà nísìn, mo lè ṣe nǹkan lọ́la tí ò dáa. Tẹ bá rí mi, ẹ̀ pé àkíyèsí mi. Mo dẹ̀ nífẹ̀ẹ́ yín torí nǹkan tẹ gbé jáde kì í ṣe pé wá bàjá. Mo ti wo ọ̀rọ̀ yín la. Nǹkan ẹyọ kan tẹ́ ẹ̀ ń sọ látàárọ̀ ni wípé Oríyọmí bó ṣe lọ gbé àpótí ẹ̀rí wá sí studio, ó kù díẹ̀ káàtó. Nǹkan tí mo ṣe nífẹ̀ẹ́ yín nìyẹn. Bẹ́ẹ̀ àwọn tó kàn ń pè pé wà bias, òun wà bias. Tó bá rí ètò mùsùlùmí àbí ètò Christian, bó bá ṣe lọ ló máa ṣe fi ara sí. Ẹ rí i pé nínú ètò ẹ̀, ẹ wo bírò àfàṣàkí yẹn sìn, ẹ wo bó ṣe drag àfàṣàkí, Akéwúṣọlá àbí Akéwúṣe kinní kan, ẹ wo bó ṣe drag máa yẹn. Tó ẹ jọ àwọn èèyàn, mo bẹ̀ yín, gbogbo akọ́la pé, gbogbo akọ́la mọ́, gbogbo akọ́la. Even àwọn olóyìnbó sọ wípé in every human being there must be 5 minutes of madness. Ẹ jẹ́ ká wá nígbàgbọ́ pé 5 minutes of madness Oríyọmí ló ṣe tó.
Ó lè ṣe àṣìṣe yẹn, ó fi gbé àpótí ẹ̀rí wá sí studio.
Kò sẹ́ni tí ò ń ṣe. Èmi ti ṣe, gbogbo àwọn tó ń pè tó ń gbé náà ti ṣe.
So advice wo lẹ wá ní fún báyìí?
Ẹ nǹkan tí mo ní òun, nǹkan tí àwọn èèyàn mi tún sọ náà máa mú advice. Torí wípé ayé, àwọn èèyàn sọ pé tó bá ń yẹ ni ká máa ṣọ́ra. Oríyọmí lóòótọ́ ń yẹ, àmọ́ báwọn èèyàn ṣe wá ń sọ, máa ṣọ́ra, máa kíyèsára, máa wọlẹ̀ torí pé ilẹ̀ ń yọ̀. Lótìtọ́ àwọn èèyàn mi tó sọ̀rọ̀ lónìí, wọ́n sọ̀rọ̀ làákàyè wípé kó máa ṣọ́ra. Òun ó dàbí wípé ó máa ń rí rẹ̀ níbi pé òun jẹ́ nǹkan kan, pé nǹkan kan ò lè ṣe òun. Pé gbogbo àwọn èèyàn mi tó sọ̀rọ̀ náà látàárọ̀, bọ́ ṣe rí bọ́ ṣe sọ, ọ̀pọ̀ gbogbo wọn dẹ̀ ló ní làákàyè tó kún. Táǹgù tó ní kálukú gbà wò ó, òun ló ní kálukú fi sọ tiẹ̀ yẹn. Èmi náà kàn ní kí n pe àkíyèsí àwa sí. Téèyàn bá ti ṣe dáadáa, ẹ jẹ́ ká kí kó ṣe dáadáa. Téèyàn bá wá ṣe búburú, ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ kó ṣe búburú.
Òun náà ló fi já jáde báyìí pé èyí tó ṣe léyìí, ó kù díẹ̀ káàtó.
Kò sí ẹni tó ẹ má wàá jẹ́ ká crucify ẹ̀ pé ó gbé àpótẹ́ rí. Ètò òun náà ṣe nísìn, òun náà máa amend ọ̀nà ẹ̀. Irú ijọ́ tí nǹkan rú báyìí bá wáyé, ẹ̀rí kó náà máa mọ bó ṣe máa ṣe. Tó ẹ̀yin èèyàn, ẹ má bínú, Oríyọmí òun wà bias. Bó já wa náà ní ìṣù ṣẹlẹ̀ ṣàgbédọ́dọ̀ Oríyọmí, ó máa bá wa fi iṣan àti ẹja rẹ̀ bọ́ ní pé ibi tó bá fẹ́ já sí, òun máa rí díẹ̀. Sọ̀rọ̀ mi yé yín mà, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa sí. Àdúrà náà láti ń gbà fún báyìí. Ẹ ṣé. Àní lórí tá à ń sọ yìí, inú mi dùn pé ẹni àwọn tó sọ̀rọ̀, àwọn náà fi ẹsẹ̀ múlẹ̀ wípé ó wrong, àṣìṣe ńlá ni láti. Hello ma. Hello ìyá mi.
Yes ma.
Èso ẹ̀mí.
Ẹ kúrọ̀lẹ́ mà, Ìyálájé.
Èso ẹ̀mí, bó o ní?
Yes ma. Ìyálé Mósè, God bless you ma.
Ìyálé Mósè. Mo ń gbọ́rọ̀ yín o.
Ẹ kú àtàárọ̀ mà.
Yes ma.
Ẹ ṣe ẹ rí àkọ́kọ́, a mọ bàbá Oríyọmí sí journalist àbí? A ní journalist ni. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé bàbá Oríyọmí jẹ́jẹ́ ló jókòó sí ọ́fíìsì ẹ̀, àwọn ènìyàn ló lọ kẹ́jọ́ bá Oríyọmí o. Ṣé mọ̀? Ẹ Oríyọmí ń ṣe radio station, àwọn ènìyàn lọ, bàbá Oríyọmí gbà wá o, kí ló ṣe yín o? Wọ́n ní ẹnìkan sí àpò.
Hello, hello, hello. Ẹ sún bí akẹ́kọ̀ọ́ mi tẹ́wà kẹ́kọ̀ọ́ sí tí network bá tún wà.
Gẹ́gẹ́ bí a ti mọ bàbá Oríyọmí. Ẹ mo ti wà ókè báyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo bàbá Oríyọmí, ọmọnìyàn nìyẹn. Báwo lèèyàn ṣe máa ṣe àpótí ẹ̀rí tó máa kú? Òun ni ó ṣe ẹ ìyá mojú àlọ. Mo dẹ̀ mọ̀ wípé bàbá Oríyọmí tá à ń wò yìí, òun àtàwọn ọlọ́pàá náà jọ máa máa ṣiṣẹ́ pọ̀, àbí àwọn náà máa ní lọ́ọ̀yà, àwọn náà ti máa ti put wọn through báwo la ṣe lè ṣe é.
Ṣe rí àkọ́kọ́ náà, orúkọ tèmi, ẹ̀yin náà.
Hello, àti ní kẹ́kọ̀ọ́ sí ibi tí mo dẹ̀ ní interest lórí ìtẹ́fẹ́ sọ. Hello, hello.
Hello ma.
Hello, mo ń gbọ́ yín. Network yín ò dáa, ẹ bọ́ síbi tí network bá wà. Hello.
Hello.
Hello ma.
Hello, ẹ káàsán o, a wà lọ́sàn-án bí.
Yes, ma.
Ẹ káàsán mà.
Ẹ ra ma.
Yes ma, straight to the point. Ṣé rí Oríyọmí tó ń bọ̀, ó ń kọjá àyè, ó ń tanra ẹ̀ ni. Pé kò wà bias yẹn bí àtòrí pé àwọn èèyàn ẹ bí first time, second time kan mo wò ó. Wọ́n èèyàn kan mú ẹjọ́ ọkọ ẹ̀ wá kó kidnap ọmọ oníkiri, ó gbé lọ sọ́dọ̀ bàbá wọn Lámúnígun, Islamic cleric kan nìbàdàn. Pé wọ́n àtìgbà yẹn ló ti ń wá ọmọ yẹn, pé wọ́n lọ tì í mọ́lé síbẹ̀. That's kidnapping. So àwa expect nígbà yẹn kó gbé bàbá ẹ̀ Lámúnígun yẹn, kó gbé wá sí orí Àgídìgbò, kó wọ́n wá gbẹnu sí mic.
Bàbá ta
But ó ṣe ní bòńkẹ́lẹ́. Woman kan ní Ìkirè, ó ní ọkọ òun ó gbé ọmọ òun lọ, ó gbé lọ sí ọ̀dọ̀ àwọn Islamic cleric, wọ́n lọ daṣọ bò lórí ńbẹ̀. Ó mú ẹjọ́ bàbá Lámúnígun, bàbá yẹn ó dà kó popular lára àwọn Muslim nìbàdàn bẹ́ẹ̀, Lámúnígun náà ń pè.
Lámúnigun, okay.
Ó sọ ẹni yẹn wá fi ẹjọ́ bàbá yẹn sùn pé ọkọ ń gbé ọmọ ara àwọn sect bàbá Lámúnígun yẹn ni ọkọ woman yẹn. Ó ní wọ́n kidnap ọmọ ní Ìkirè by force, wọ́n gbé lọ sí ọ̀dọ̀ àfáà yẹn pé so òun ti ń wá ọmọ wọn, jẹ́ kó rí ọmọ wọn, lọ ti ọmọ ọmọ bẹ̀. Oríyọmí ṣé ní bòńkẹ́ ló lọ bá gba ọmọ ẹ̀ padà, kó ṣe pé bàbá ẹ̀ ń gbà yẹn pé in tó wà nínú ilé Lámúnígun yẹn kan gbé wá sórí Àgídìgbò. He's a very useless and biased person. In tó ṣe lánàá, I was watching, I was like, for what?
Wọ́n ti bẹ̀ wá.
Tó bá ti pe àwọn èèyàn lọ síbẹ̀, tó ti wo nǹkan tó wà nínú ẹ̀, kí ló wá ń gbé wọn wá sí studio fún? Tó ẹ̀rí bóyá ń ṣe ẹ̀rí body language ẹ̀, he was insulting the man, insulting them. Woman tó pè tán yìí, ó ń try láti sọ pé ẹ ṣègbà wọn ló gbọ́rọ̀ wọn lọ sí. So what? Tó fẹ́ dájà ìsínlẹ̀ ńlẹ̀ Yorùbá ni.
Èmi tiẹ̀ fẹ́ béèrè pé tó máa tiẹ̀ ṣe tí ìjọ tí ajá yìí ti dáyé ni wọ́n ti máa ń sọ pé ẹjọ́ o, ẹ gbà wá, ẹ ràn wá lọ́wọ́.
Tó fẹ́ dájà ìsílẹ̀ ńlẹ̀ Yorùbá.
Tí wọn ò lọ sọ́dẹ̀, wọ́n lè lọ sí Rédíò Nàìjíríà, wọ́n lè lọ sí BCOS, wọ́n lè lọ sí NTA.
Wọ́n lọ sẹ́ni bẹ̀. Ṣé nígbà tí àwọn yẹn ń ka nǹkan àfá ẹ̀ àfá ẹ̀ tó ní kó lọ ka kùrùsíyù, irọ́ òṣì wọn tó ń kà yẹn, kùrùsíyù tán náà wọ́n ń kà yẹn, ìranu ẹ̀ yẹn.
Bọ̀ ṣó yẹ kó gbé wá sínú studio? Èmi fẹ́ béèrè question lọ́wọ́ wọn ni. Ẹ má Irọ́, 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 ẹ má sọ̀rọ̀, ẹ má bínú dé irọ́.
Ṣé nígbà tí wọ́n ń ka in tó wà ń bẹ̀, ṣó yàtọ̀ sí nǹkan táwọn yẹn sọ?
Ẹ má bínú.
Ẹ̀rí ẹ̀mí o, ẹ̀rí o, ẹ̀rí o, ẹ̀mí mímọ́ o, ṣèbí nǹkan tó ló wà ń bẹ̀ nìyẹn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, mo ti cut yín off. Ẹ má jà sọ à ń condemn art kan pé ká máa respect religions and belief of others. Ẹ má jẹ́ káwa náà tí wàá máa tẹnu àbùkù máa bẹ́ ìsìn ní ó kù díẹ̀ káàtó. Tá a bá correct, ẹ má jẹ́ káwa náà tún ṣe. Please, ẹ jẹ́ ká take note. Hello ma.
Hello, ìyá alájẹ́.
Hello ma, God bless you ma.
Hello ma.
Ẹ ti wọlé, mò ń gbọ́ yín ma.
Ẹ kú ẹ̀tọ́ mọ́ o.
Yes ma.
Ohun tí mo fẹ́ sọ ni wípé ṣẹ́rí Oríyọmí, ṣẹ́rí àpótí ẹ̀rí tá à ń sọ̀rọ̀ yìí, Oríyọmí ò mọ ìtumọ̀ ẹ̀, kò mọ ìtumọ̀ ẹ̀ rárá rárá. Àwọn tí bàbá wòlíì yẹn jẹjẹjẹjẹjẹ tó yọ̀ǹda àpótí ẹ̀rí yẹn, tó mọ ìṣeyebíye àpótí ẹ̀rí nínú iṣẹ́ ìsìn Kìrìsìtẹ́nì, òun ni mo lè sọ wípé kò dé àká. Oríyọmí ò mọ̀ ọ́. Oríyọmí kàdé ń sọ yìí lójú tèmi yàtọ̀ sí eléyìí tó ṣe ti mú ìdí àti Àgbàlá Gabriel yìí, torí mo máa ń follow ètò ẹ̀bọ̀ lámọ tí ó ti pẹ́ tí mo ti ń follow ẹ̀, mi ò dẹ̀ rí pé ó wà bias o, ṣùgbọ́n ti mú ìdí àti Àgbàlá Gabriel yìí, òun ni mo rí wípé ó fẹ́ lọ kọ́kọ́ díẹ̀. Kò mọ ìtumọ̀ àpótí ẹ̀rí. Ṣé rí bẹ́ẹ̀ tí ń ṣe ètò lọ́wọ́ yẹn báyìí, ó ṣeé ṣe kó gbéyà ìyẹn lè máa ṣí, àbí kó máa rò wípé àkí ló wà nínú ohun tó ń sọ yìí, kí ni ìtumọ̀ ohun tó ń sọ yìí, àbí kó máa jọ lójú torí kò mọ ìtumọ̀ ẹ̀. Àwọn Kìrìsìtẹ́nì la mọ ìtumọ̀ àpótí ẹ̀rí, àwọn aláwọ̀ ìṣeyebíye ẹ̀. Ẹ wò ní ìgbà àkókò ní ọkọ̀ mi ó sọnù, à ń pè é ní òfìkì ẹ̀, ìgbà tó yá wọn pa á. Èmi wá lọ fi gba àdúrà pé fóònù yẹn àpótí ẹ̀rí ni, níbikíbi tí ó bá wà báyìí kó máa dààmú ọkọ mi padà. Lọ́jọ́ kejì, ẹnìyẹn ló pè fúnra ẹ̀ kó mú un padà. Ẹ gbọ́ mi wọ́n mọ̀. Ṣé ẹ mọ̀ wípé èmi mo gbàdúrà mo lápótí ẹ̀rí ni, níbikíbi tó bá wọ̀ kó máa dà wọ́n láàmú, kó má fún wọn ní ìsinmi, àfi kó pè fúnra wọn kó dá padà. Wọ́n pe nọ́mbà ẹ̀mí gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀ lórí ẹ̀, my love, wọ́n pè, wọ́n dá fóònù yẹn padà fún ara wọn. Ṣùgbọ́n àwọn Oríyọmí, ṣé wọ́n mọ ìṣe pàtàkì wọn ò mọ̀ náà? Bàbá wòlíì yẹn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, òun ni òun tó mọ ìṣe pàtàkì ẹ̀, tó yọ̀ǹda ẹ̀, kó gbé àpótí ẹ̀rí yẹn lọ, òun ló ṣe mistake.
Ṣé wàá máa bá wọn máa ó máa bá wọn máa fa kínní ni bó ṣe ṣe yẹn? Kí ló fẹ́ ṣe? Ọ̀rọ̀ máa ń gbójú yàn lọ.
Ṣe bí wọ́n ti wọ̀ ọ́ nínú díẹ̀ níbẹ̀ bẹ̀rẹ̀ nígbà tó ti wọ̀ ọ́ bẹ̀rẹ̀, èmi rò pé kò yẹ kó yọ̀ǹda àpótí
Wọ́n ti wò Yes, kò yẹ kó gbé wá mọ́.
Ọlọ́pàá tó bá fẹ́ Wá sílẹ̀ gan, á ní check warrant. Ọlọ́pàá tó bá fẹ́ wá gbogbo á ní check warrant, á ní warrant táwa fi gbé tó fi yọ̀ǹda. Bẹ́ẹ̀ bí Oríyọmí bá ń gbọ́ wa, àpótí ẹ̀rí.
Oríyọmí ń gbọ́ wa torí mo rí inú studio, mo rí nínú online, mo rí kó join wa láìpẹ́.
Ohun tó tóbi ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo mọ̀ pé kò mọ̀, ṣùgbọ́n bí ó ṣe sí ignorance nínú òfin, Ọlọ́run á ṣàánú ẹ o.
Àmín.
Ọlọ́run á dáríjì.
Àmín, àmín.
Tèmi nìyá, Ọlọ́run á dáríjì.
Àmín, God bless you ma.
Níbi tó ti ṣàṣìṣe, Ọlọ́run á dáríjì.
Àmín, ẹ ṣé mà.
Ọlọ́run yá bá mi tún un ṣe.
Àmín, àmín. Jésù.
Pé Ọlọ́run mọ̀ pé kò mọ̀ ní, Ọlọ́run á dáríjì.
Àmín.
Ohun tẹ́mi fẹ́ sọ nìyẹn.
Bàbá dáríjì wọn torí wọn ò mọ tó ń ṣe. Amen. Ẹ ṣé mà.
Mo mọ̀.
Hello, ẹ ti wọlé. Hello, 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 ẹ ti wọlé sà. Hello, hello, hello sà, ẹ ti wọlé. Hello, hello.
Ẹ̀fẹ́ ẹ̀ ló mà.
Hello sà.
Yàtọ̀ mo ti wà lórí Ìyálájé kan ṣo.
Bẹ́ẹ̀ ni sà.
Ok. Ṣé ẹ rí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, sábà tábà bá wọn ní sábà bá ẹran wí, àbá ẹran wí. Ṣé ẹ rí màmá pásítọ̀ yẹn gangan ṣẹ̀ wọ́n bá táwọn ọmọ mọ̀tún àpótí ẹ̀rí yẹn gan fúnra wọn. Ẹ táwọn bá mọ̀tún àpótí ẹ̀rí yẹn ni. Mo lè bàbà pé kí Oríyọmí ó gbé àpótí ẹ̀rí yẹn jáde. Tó dọ̀ ọ̀rọ̀ wọn kábàbọ̀ Oríyọmí yẹn yà jọ ọlọ́rọ̀ gan lọ. Nígbà tó jẹ́ pé Christian àbí wọ́n wíwẹ̀ tó bá kọ́rọ̀ bá ṣẹlẹ̀ sí. Ó máa fẹ́ gbére nígbà tó yẹ pé ọ̀rọ̀ wọn gangan ni, no matter what. But bàbá yẹn, pásítọ̀ yẹn gangan yẹn kan bá gbọ́ pé kó lè release àpótí ẹ̀rí yẹn. Kí ló mì? Ṣé lọ bá wọ́n lè lọ bá ẹ lọ gbé ẹ̀pẹ́ gbé wá gbá sórí orí kí pé ìkankan ṣẹlẹ̀ ni. Lọ́jọ́ ta ọ̀dọ̀ ẹ̀pẹ́ gbé táwọn òye gánfẹ́ ni. Àwọn ọmọ rẹ̀ fẹ́ àwọn gbọ́dọ̀ pàdé ara wọn àkọ́lé tó lọ sí bá ṣe máa ń gbọ́. Nílùú wa, àwọn eégún méjì kan wà, wọ́n gbọ́dọ̀ pàdé ara wọn, wọ́n tó àwọn eégún ẹlẹ́rù. Bó ni wọ́n ṣe máa rin rè irú eré wa náà kan lọ gbé wa kan tó wá sí studio as in public. It's never done that way. But bàbá yẹn gan ló yẹ kó bàbá yẹn gan ló ṣe mistake. Kò yẹ kó yà fẹ́ pé kan gbé kíyẹn wá sí orí.
Ẹ̀tọ́rọ̀ bá ti wá di pé ọ̀rọ̀ ti wá di bí ọ̀rọ̀ wàhálà tó ti dọ̀rọ̀ kíní kan, kí lẹ fẹ́ kí bàbá yẹn ṣe?
Oríyọmí tó máa sọ pé ọ̀rọ̀ táwọn bá ṣẹ́tù ní àmì tébìlì tí o wá gbà.
Làwọn ń gbé wá sórí afẹ́fẹ́.
Yes, wọ́n máa ń rò sọ̀rọ̀ yẹn. So, ṣé wọ́n kí bàbá yẹn sọ pé ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ ká kọ́ kọjá bíbá yìí o. Mi ò sọ kẹ́ ẹ ṣe kò tí ẹ nù ẹ̀ kẹ́wò kan tó wà nù ẹ̀. But kẹ́jú as public yẹn, ah nítorí ọmọ ọ̀pọ̀ orí yóò ẹ̀dá pé bàtí ẹ̀ máa jọdá máa tó bá ń ṣàlàyé àpótí ẹ̀rí yẹn, yọ̀dá sọ́kọ́ máa yẹn, tó bá ń ṣàlàyé àpótí ẹ̀rí yẹn, láì pé orí ẹ̀rí calm down.
Mo ti pin nọ́mbà náà, ẹ wò sàlẹ̀ kíní, I pin the number. Festus.
Àwọn tó ṣe àwọn mọ̀ túmọ̀ pé.
Yes, bó ṣe kọ́kọ́ ṣe, bó ṣe ṣe kàkà bẹ́ẹ̀ ni bó ṣe kọ́kọ́ handle ẹ̀, ó calm down gbà tó gbọ́ ìtú tó wà ní àpótí ẹ̀rí.
Ẹni tó mọ ìyá àpótí ẹ̀rí yẹn tó jáde tó ṣàlàyé àpótí ẹ̀rí yẹn ṣe pé orí ẹni kankan calm down pé ah, ó dà pé something is going on, but ó dà pé àpótí ẹ̀rí báyẹn gan ni báyẹn gan mọ̀ tún àpótí ẹ̀rí kò mọ̀ túmọ̀ rárá rárá.
Bàbá yẹn mo ti dọ̀rọ̀ èèyàn, ṣe mọ̀ kó ti di pé ah, bàbá yẹn náà máa rò pé ìwé kò yàn ọ̀dà pé ìwé tó bóyá tó fẹ́ ṣe nìyẹn kọ́, bóyá tó máa fi wé ara wọn ẹ̀ mọ̀, ọ̀rọ̀ máa ń gbójú yàn lọ.
Ṣe bàbá yẹn bá mọ kankan tó ọ̀rọ̀ tó náà bá mọ̀ sọ̀rọ̀ mẹ́ni ti pa ẹ̀. Àwọn olódodo ní kú sípò kànáà. Tó bá yẹn bá mọ̀ pé àpótí ẹ̀yìn ẹ̀kọ́ ló pa ọmọ yẹn tó tọ́. Because bọ́ọ̀rọ̀ yẹn ṣe lọ, wọ́n ní àwọn pẹran, wọ́n pàgbò kan, ìyàwó bí ìyàwó ọmọ yẹn náà ti sọ kábàkábà, wọ́n pàgbò kan, wọ́n pa àgbò àbí kí wọ́n pa for the first time, wọ́n sọ ẹgbàá tó wọ́n pa kíní yẹn náà fi ṣèrà padà fún ó tún wò pẹ́ràn, ó tún wò tó pẹ́ràn again. Èwo la fẹ́ gbọ́nù gbogbo ẹ̀?
Ó lágbára o.
Àwọn pípò yẹn, àwọn náà ní kọ́lọ́ fínú ẹ̀dá tó ṣẹlẹ̀ pé máa yẹn ọwọ́ ẹ̀ ò mọ́ ọlọ́gbà ìyàwó ọmọ ọjọ́ ọlọ́gbà ọ bẹ̀rẹ̀ sí sọ gírámà tí ò ní ìtumọ̀. Ẹ wọ ọlọ́ba àtò ètò ẹ̀kọ́ ọlọ́pàá kíyèsí bàbá Oríyọmí. Ó dà pé àwọn náà sẹ́wọ̀n go for no matter what, but lórí ìdúró wà rẹ̀ pé ọlọ́mọ gáàdì wọn kò sẹ́ni tó èlò lè rìn kórí ẹ̀ máa mì.
Àmín.
Ọlọ́run kó ṣàánú wa, kó má jẹ́ ká sí rìn.
Àmín.
Kó má jẹ́ ká
Ẹ fi +1 sí the number to call, +1 outside America mo wà, ẹ fi +1 sẹ́yìn tẹ́ bá ń pè Mr Festus. Ẹ ṣeun gan, God bless you. Ẹ bá mi ṣàdúrà fún Alhaji Oríyọmí.
Àwọn ọlọ́ba ò ní jẹ́ kán ṣìṣe o.
Àmín.
Lágbára Ọlọ́run, níwájú ni wọ́n wọ̀n ní dèrò èyí láéláé.
Àmín.
Lágbára Ọlọ́run, àtọmọ àti àwọn Ọlọ́run jẹ́ kó ṣe iṣẹ́ ìwọ̀n tẹ́lẹ̀ fi máa ṣe. Ẹnì kan ní ṣe wọn lágbára Ọlọ́run, Ọlọ́run jẹ́ kán sí ẹjọ́ tó máa di wàhálà sí Ọlọ́run jẹ́ kán dá sí. Wọ́n tẹ̀ ní gbé déwájú wọn lágbára Ọlọ́run.
Àmín. Ẹ ṣé.
Ẹ ra mà.
Yes sir. Ó wrong láti gbé àpótí ẹ̀rí wá sínú studio. Point tèmi dúró lé lórí nìyẹn. It is very very wrong no matter what. A lè gbé káàbà kẹ́ni kan gbé káàbà kan máa gbé bọ̀ mọ́ nínú studio, kò possible. Hello.
Hello, ẹ káàsán yàrá.
Hello, ẹ káàsán ma, God bless you ma.
Yes ma.
Ẹ mo fẹ́ dá ṣètò yìí.
Ẹ bá wa dá sí.
First time tí máa pè sórí program yìí lélẹ̀.
First time caller, God bless you, ma.
Bẹ́ẹ̀ni, Àánú Olúwa pọ̀ lórúkọ mi láti United Kingdom.
Ẹ̀yin ará UK gangan gangan, ẹ mo fún yín ní kíní tọ́yọ̀ ọmọ mi, first time caller.
Ẹ ṣe wá. Ṣé rí ọ̀rọ̀ yẹn, ó dùn mí. Mo máa ń gbọ́ program wọn bí mo ṣe bí ṣẹ̀dún UK ṣe busy tó, mi lè má gbọ́ program Oríyọmí. But mo notice wípé anything tó bá ti ní ṣe pẹ̀lú Christian, tó bá ti ní ṣe pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run, Oríyọmí máa ń go extra mile lórí ẹ̀. Orin ògbòkò kọ́rẹ́ tó máa ń kọ bẹ̀rẹ̀ program wọn yẹn gan, it's not supposed to be. He is a Muslim, he should stick to one. He is making mockery of Christianity. That is the way I see it. He's making mockery of Christianity by singing that song at the beginning of every program.
Orin wo nìyẹn?
At the end of the day, wọ́n ti máa sọ ọ̀rọ̀ tó mú àbùkù bọ orúkọ Ọlọ́run.
Bó la dá
Ní issue tó ṣẹlẹ̀ yìí, bàbá yẹn, ìfà mo expect kan ti kọ́kọ́ pe ìyá nọ́ọ̀sì yẹn before kan tẹ̀ tó máa lọ wo àpótí ẹ̀rí. He is learned.
Bẹ́ẹ̀ ló yẹ kí kọ́kọ́ pe nọ́ọ̀sì yẹn láti ṣàlàyé pé ikú wo ló pa á, kó ṣèwádìí délé ìwòsàn.
Kó ṣèwádìí délẹ̀ náà. Nọ́ọ̀sì yẹn tún wá wálé ní nọ́ọ̀sì yẹn dẹ̀ ṣàlàyé ifun kéèyàn ya wèrè, ó máa mọ̀ pé no, àì malaria àti typhoid ló pa ọmọ yìí. Wọn gba nọ́ọ̀sì yẹn tún wá ṣàlàyé tán, tó tún ti wá clear. Ìgbà yẹn lórí ọmọ tó ṣẹ̀ṣẹ̀ wá ní kẹ́ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní tún máa tú àpótí ẹ̀rí. Ẹni tó kan àpótí ẹ̀rí kan tún ní kán fún mẹ́ni yẹn wá. Ẹni yẹn, ọ̀bọ yẹn sọ̀rọ̀ with passion, ó sọ̀rọ̀ pẹ̀lú pain nínú ọkàn ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀bọ yẹn sọ̀rọ̀ Ó ní kí ní káwọn máa tú yìí.
Kò ṣẹlẹ̀ rí ni.
Ó ní àṣírí ìrìn àjò iṣẹ́ ìrìnsẹ̀ bàbá yìí.
Wàláì.
Ó yẹ ká máa tú afẹ́fẹ́. Wọ́n tún wá ṣèjẹ́ tán, wọ́n tún wá mú àáfàá Muslim. Wọ́n wá gbé kinní yẹn lé lọ́wọ́ lẹ́yọ kọ̀ọ̀kan kó máa translate ẹ̀. Ah, mi ò ń ṣe white Christian, mi ò ń ṣe white garment member, but Christian ni mí, ó dùn mí, ó dùn mí dé egungun. This is a slap on us as Christian. Kò lè ṣe bẹ́ẹ̀ sí Muslim. Kò lè ṣe bẹ́ẹ̀ sí Muslim. It is very wrong.
Ah, ó kù díẹ̀ káàtó.
Now, wọ́n tún wá rí ojútùú ọ̀rọ̀ tán tó yẹ kó tún fi kó yà kó ní ká apologize fún bàbá yẹn. Ìgbà yẹn ló tún wá bẹ̀rẹ̀ sí ní tú ọ̀rọ̀ ọmọ kan jáde. Kò bá bàbá ọmọ wí pé bàbá ọmọ ni òrówó tọ́jú ọmọ yẹn tọmọ yẹn fi kú.
Ẹ pé òun ni ò gbé ambulance, pé bàbá kílẹ̀ tẹ́yìn náà ò ṣé lóòótọ́ ni lẹ́ẹ̀rọ ẹni kọ́ máa gbé apá ẹ̀ lówó tẹ́ fi gbọ́mọdé hospital, ó wá ambulance
Ó wá sọ pé òṣì, poverty ni ó pa ọmọ, kì í ṣe bí bàbá ọmọ. Òkè ìgbà yẹn ló tún ṣẹ̀ṣẹ̀ wá gbé bàbá wòlíì yẹn ní láti bàbá yẹn ní òun fúnra òun lòun tọ́ ọmọ yẹn tí sọmọ yẹn fi dé technical college.
Technical college.
Tó fi jáde technical college. Oríyọmí ò sọ nǹkan kan lọ bẹ̀ mọ́. Wọ́n tún wá bẹ̀rẹ̀ sí ní Oríyọmí tún wá bẹ̀rẹ̀ sí ní dígí iṣu ọ̀rọ̀ àwọn ọmọ kan. Ẹ bàbá yẹn gbọmọ lọ́wọ́ ẹ̀. In fact, ó he was bullying that man the way he was shouting. Ẹ mọ̀ pé bàbá wòlíì yẹn jẹ́ tí ò lágbájá. Bàbá yẹn was trying to explain himself. Oríyọmí was pushing him down. Ah, ah, bàbá yẹn tó bí lọ́mọ náà. Tó bá tẹ̀jẹ́ kó fẹ́ máa gbèjà ọkùnrin kejì, ó yẹ kó kò yẹ kó bọ́, kò yẹ, ó yẹ kó wà objective, kò yẹ kó wà ní ẹgbẹ́ ẹnìkan.
Kò handle ẹ̀ dáadáa.
Ó wá tí wọ́n sọ pé ìwọ fẹ́ gbowó DNA lẹ̀, bàbá yẹn dẹ̀ ní kò sí problem. Ọ̀rọ̀ tán gbé wá gangan kọ́ yẹn, ọ̀rọ̀ tí wọ́n gbé wá gangan, ojú kó tiẹ̀ gan ní bàbá yìí tí náà òfin káàsì tó fẹ́ wá ẹ̀sùn sí bàbá yìí lọ́rùn torí kó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Kí ló dé?
Ó kù díẹ̀ káàtó. Kò handle ẹ̀ dáadáa, ó kù díẹ̀ káàtó.
Ah, ó kù díẹ̀ káàtó. Ó kù díẹ̀ káàtó. Nǹkan kan lèèyàn máa ń ṣe tí òfin ní ṣerú ẹ̀ mọ́. Ṣàkóso Oríyọmí kó lọ, kó lọ, kó lọ, ó ní láti apologize sí bàbá yẹn openly, because ẹ̀sìn tí wọ́n fi bàbá yẹn ṣe ní gbọ̀ngàn gan, gbogbo fídíò yẹn ló play ní last week. Nǹkan tó sọ lórí ètò ni pé kí bàbá yẹn gbé àpótí ẹ̀rí wá. Ìwọ wá dé wá ní pé àwọn èèyàn kan tún wá sọ fún ẹ wípé kinní kan kinní kan ni àwọn èèyàn sọ pé wọn gbọ́dọ̀ ẹ tó kẹ́yìn tí wọ́n bá dúró tí bàbá yẹn gbé dé, wọ́n lè manipulate ẹ̀. Ìtorí ẹ̀ ní wọ́n wá rán àwọn ọmọ ẹ̀ lọ ahead. Thank God, àwọn ọmọ ẹ̀ débẹ̀, wọ́n bá wọn committee from Cherubim and Seraphim Church, wọ́n bá wọn níbẹ̀. Àwọn yẹn dẹ̀ tún tọ̀ mọ́lẹ̀ sí, wọ́n dẹ̀ tún ṣe gbogbo ẹ̀, gbogbo wọn jọ délé ẹ̀ ìyá nọ́ọ̀sì ni ìyá nọ́ọ̀sì sọ gbogbo ẹ̀. Still now you still came to ridicule this thing.
Ó dùn mí gan.
Ah, ó yẹ kí àwọn body Cherubim and Seraphim, ó yẹ kí wọ́n take Oríyọmí up fún nǹkan tó ṣe yìí. It is very wrong. It is very wrong. He's not a policeman, he's not a lawyer, he's not a judge.
Wọ́n wá gbé evidence.
Kò sí Nàìjíríà kan wà lọ́lẹ̀ sí ni ní UK tá a wà yìí, wọ́n bí èèyàn kankan dáa kó lóun ṣe judge kó máa ṣerú nǹkan bẹ́ẹ̀. Wọ́n á kọ́kọ́ mú ẹ fún Confidentiality Act náà, wọ́n á sue ẹ for Confidentiality Act. Tí.
This is what they believe in. They have the right to do whatever they believe in. They have every right to serve whoever they want to serve. As long as ẹ ti ṣe àpótí yẹn, tẹ́ ẹ ti bá nǹkan kan tó wà incriminating bẹ́ẹ̀, leave that man alone. And now you now went ahead to start bringing up all sorts of allegations against him. Ẹ ní láti gbọ́ bí Oríyọmí ṣe ń pariwo mọ́ bàbá yẹn, tó ń bully bàbá yẹn. That is wrong.
That is good, yeah. Mo ó dùn mí gan. Kò handle ẹ̀ dáadáa sẹ́.
Ẹ máa bẹ́ẹ̀ lọ mà.
Ẹ ṣé mà.
Láti àgbà tí mo ti gbọ́ program yẹn, inú mi bàjẹ́.
Yeah, kò handle ẹ̀ dáadáa.
Kí ló dé, kí ló le tó báyìí?
Kò handle kò handle ẹ̀, ó máa ṣe mà, kò handle ẹ̀ dáadáa.
Á dẹ̀ máa
Ó dùn mí gan. Ah, no, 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 no. Wọ́n dídí kú bàbá yẹn gan o. Hello.
Hello.
Hello, sir.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir. God bless you, sir. Hello, ẹ ti wọlé o, mò ń gbọ́ yín o, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín, ẹ ti wọlé.
Like nǹkan tẹ́mi kan máa sọ ni pé ó dàbí pé Uncle Oríyọmí, ó dàbí pé foresight wọn, the enlightenment wọn ó kéré púpọ̀. I've always watched his program and I've always loved him as a good presenter, especially a fearless one at that. But tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ religion àtọ̀rọ̀ personality, èèyàn máa ń careful ni. Bí hàn jáde, ó lọ lóyìnbó, ó lọ káàkiri all over the world. Kò ní kí hàn lajú o. Oríyọmí Hamzat máa ń prove àwọn point kan ignorantly pé àwọn lajú, jẹ́ pé kò sí nǹkan táwọn ò lè sọ, pé kò sí nǹkan tí ò gbẹnu àwọn tẹnu àwọn ò gbà. Even àwọn president wa, ó láwọn ọ̀rọ̀ tí wọ́n ti sọ, bó sì jẹ́ pé president number one ní country, ó ní àwọn ibì kan tí wọ́n ti dé. Oríyọmí ò ní respect for humanity, kò dẹ̀ ní respect for religion. Èèyàn ò lè tọ́ bọ religion tiẹ̀ lójú báyẹn, ó wù bẹ́ẹ̀. In fact, àwọn tí ò tó gan náà máa bọ́ síta tó máa dàgbò nítorí bẹ́ẹ̀. Muslim ò fi religion wọn ṣeré, no matter how the offence, I mean, how little the offence might be. Ó yẹ kí wọn máa careful tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ religion, because religion is a personal thing. Bó bá ṣe wo oníkálukú ló religion tó bá wo oníkálukú ló lè practice. O ò lè lọ sọ́dọ̀ oníṣẹ̀ṣe ń sìn kó lọ máa blackmail ẹ̀, wọ́n ní gbà fún ẹ. That is what they believe.
Ìgbàgbọ́ wọn kan tó nígbàgbọ́ nínú ẹ̀ nìyẹn náà.
Yes. Kí ni pé kẹ máa gbé àpótí ẹ̀rí, kẹ máa wá denigrate religion ẹni ẹlẹ́ni? Ẹ sẹ́ni ẹ bá sùn ẹ̀ ṣòro fóun lè bọ́ mẹ́. Ó bá ní 500 lawyers, wàá jẹ̀bi ẹ̀ because personality ẹ̀ ló ti bàjẹ́ ní public yẹn. Why doing that? The man needs to be cautioned, honestly. I'm one of his lovers, and I've been looking for how to talk to him in person. Ìgbéraga ẹ̀gbọ́n yẹn ti ń pọ̀ jù. It is getting out of control. Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ mà.
Wọ́n lè má mọ̀. Oríyọmí lè má mọ̀. So ó dáa tá a bá pàkíyèsí ẹ̀.
Yes.
Ó lè má mọ̀. Bóyá pé nǹkan tó ń ṣe ò dáa.
Wọ́n ní láti scold ẹ̀gbọ́n yẹn.
Ó lè má mọ̀ pé ó ti ń go through
It's doing too much.
Too much.
Tó bá jára lémi tí mò ń sọ yìí ni màá sọ fún un. Èèyàn ń tọ́ bọ religion ní religion lójú.
Ẹ̀sìn.
Èèyàn ń bá personality ẹlòmíì jẹ́. Nǹkan tó lè affect ẹ̀ gan ló ń ṣe yẹn tí ò mọ̀.
O lè bú mi lórí religion mi, tí wàá gbàgbọ́ nínú ẹ̀, ò lè torí ẹ̀ fi bully mi.
Yes, nǹkan tí wọn bá gbàgbọ́ nú ẹ̀ If there is any if there is any crime, if there is any crime, wọ́n á gbé lọ sí court ni.
You have to respect my opinion, respect my belief.
Ọbẹ̀ òun ṣe court now. Ah, you are just a broadcaster, ó kàn lè advice èèyàn ni. O lágbára òfin gan láti summon anybody. If you summon anybody is not willing to come, fine. Kò sí nǹkan tó lè ṣe sí. You just have to take it like that.
Ẹ ṣé gan sir. Hello.
Hello, Ìyálájé.
Hello, sister mi, ṣé wà?
Ẹ wà pa. Ẹ káàsán, ẹ kú ètò.
Yes, ma.
A fẹ́ bá yín dá sí ètò díẹ̀.
Ẹ bá wa dá sí o.
Yeah. Ṣé rí Oríyọmí is actually doing too much. He's going too far. Oríyọmí wọn ló máa ń ṣépè because ó máa débì kan sí, wàá máa jó ijó, wàá máa ní àwọn kan tán dá sọ̀rọ̀ báyìí báyìí báyìí. Ọwọ́ tó gẹ̀rẹ̀ bá gbé. Ibi tẹ́yàn bá rìn mọ́ ló ń rìn mọ́. O lè ti tójú bọ oríṣiríṣi ìṣùbọ̀. Ibi tẹ́lòmíì ti títí ẹ dé tó parí sí ni tẹ́lòmíì ti bẹ̀rẹ̀. Ìwọ náà máa ń ní káwọn èèyàn wá gbẹnu sí mic. But you are doing the wrong thing. Kí lẹ sọ jàre?
Mo ń kí àwọn èèyàn mi, mo ń gbọ́rọ̀ yín, mú mi wá.
You are doing the wrong thing. Okay, ṣé ìwọ tó bẹ́ẹ̀ kó lọ sínú mosque èèyàn kan, kó lọ gbé a sacred thing, sacred thing ní nǹkan tó lọ gbé yẹn? Tó bá lọ, tó bá jẹ́ pé o ka Bible, wọ́n ní àpótí ẹ̀rí Olúwa. Ẹ kí ló wà níbẹ̀? Nǹkan àwọn ọmọ tribe 12 ẹ̀yà Judah ló wà nú ẹ̀.
But covenant láàrin Ọlọ́run àti àwọn ọmọlé Levi, which is àwọn pastors ìsìn àbí prophet. So ìwọ tó bẹ̀ láti lọ sí mosque kó sọ pé wọ́n gbé nǹkan tó wà ń bẹ̀ yẹn wá, o fẹ́ wò tá ní ẹ́? Who gave you that authority, that audacity láti máa lọ sínú church? Mi ò blame Oríyọmí o. Àwọn government Nigeria àti, I mean, lawlessness Nigeria ni mo put all the blame on. Otherwise, how can just a citizen who is supposed to just be talking on the social media ló ṣe máa dìde láti lọ sọ pé o fẹ́ lọ ṣu nǹkan tó wà ní church, kó gbágbá rẹ̀ wá, kó ṣe kíní kan, kó ṣe kíní kan? Who gave you that authority? Ń bọ́ lọ ti rí àwọn agbára yẹn? Kí ló gbójúlé? Ṣé o lè lọ sínú mosque kó sọ pé ẹgbẹ́ nǹkan tó wà mẹ́yẹn wá kó ṣiṣẹ́ yín Muslim ṣé wọ́n lè gbàrú ẹ̀? Ó kàn ń tẹ̀ láti dá ìjà ẹ̀yàmẹ̀yà àbí ẹ̀sìn sílẹ̀ ni. Nobody has that. Torí Christianity máa dákẹ́, wọ́n máa dákẹ́. Everybody was blaming the pastor. I did too. Ah, kí ni pastor yẹn náà wò? But wọ́n máa fẹ́ sọ̀yàn lẹ́nu.
Ah, èyí náà blame ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa fẹ́ sọ̀rọ̀ lẹ́nu tó dẹ̀ rí kọ́kọ́ ọmọ pé wọ́n ẹ máa gbé lọ, àárín ìwà àtọ́lọ́run ló wà. And that is the laxity táwa Christianity ni. Wọ́n máa ní ìwé Ọlọ́run àtijọ́ fọlọ́run, Ọlọ́run ló òun ló máa gbàjẹ́, Ọlọ́run ló máa gbèjà rẹ̀ for real, for real.
Jà fún rẹ̀.
I stand on that. Ọlọ́run máa gbèjà rẹ̀, but Ọlọ́run tá à ń sọ, ó ní sùúrù kí nǹkan tó dá tó bá nǹkan Ọlọ́run tó kó tó bẹ̀rẹ̀ sí ní judge ohun tó àwọn wọn á ti pa ẹlòmíì dànù kí Ọlọ́run tó wá tẹ̀sẹ̀ wá dìde. Àwọn tó ti wá kú ńkọ́? Ṣé Oríyọmí, I maintain one point. Ṣé o lè lọ sínú mosque? Kí lẹ ní, ìyá mi?
Mo ń gbọ́rọ̀ yín lọ. Ṣé o lè lọ sínú mosque lẹ́dẹ́?
Kó o lọ gbé, tó bá jẹ́ pé mosque náà, èmi ìmọ̀ kankan lè ní
Kàbá bí aká lọ gbé kàbá ní Mẹ́kà, ṣáà lè lọ gbé wá. Èèyàn tiẹ̀ èèyàn gbọ́dọ̀ sọ jáde lẹ́nu gan kọ́ lọ gbé kàbá kó gbé wá sùdù.
Wọ́n ti ẹ̀mí nǹkan, riot á ti wà nílùú yẹn, kí má parọ́. Riot á ti wà, wọ́n á ti Kí ni àwọn kan tó pète wo?
sọ jáde.
Kí lè èèyàn kan sì sọ tí gbogbo ìlú máa dàrú, gbogbo wọn máa riot? Ok, ká assume pé mi ìmọ̀ nǹkan tí àwọn Muslim máa ní, ká assume pé Muslim ló ní àpótí ẹ̀rí yẹn. Oríyọmí, would you dare láti sọ pé láti rán àwọn ọmọ iṣẹ́ ẹ lọ pé kán lọ gbé wá fún wọn ní ọláńlá tiẹ̀ nínú studio tiẹ̀ tó ti ń jọba? Ṣé o máa order àwọn pé kán lọ gbé wá? Even ìwọ gan, ṣé o máa lè lọ, not talk less of you sending your boys pé kán lọ gbé wá? That is a sacred thing. You have no business meddling in religion. Tó bá jẹ́ pé máa yẹn ṣẹ̀, bó ṣe máa ń ṣe ẹgbẹ́nu sí mic, ẹgbẹ́nu sí mic, ó tiẹ̀ ní gbogbo right yẹn. Tó bá ti rí i pé ọ̀rọ̀ ti fẹ́ dọ́gba, tó bá ti lè mediation náà pé tó bá ti rí ṣe, you refer them to the police.
Please, yes.
Dá wọn padà sọ́dọ̀ ọlọ́pàá. You have no right láti máa sọ pé ẹyin kinní kan àṣe kinní kan, àṣejù ẹ̀ ń pọ̀, ó ti ń ó ń feel too high pé ah, agbára ń gùn ẹ̀, agbára yẹn ń gùn ẹ̀. Ìwọ ó dàbí pé mi ìgbọ́rọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ, because mo ti kọ́kọ́ ń gbọ́ inú mi rúkú pé ah, oníkan lọ gbàpò tí ẹ̀rí wa. Èmi ò ń ṣọmọ kérúbù, but kérúbù school kérúbù ni mo lọ. Apart from èèyàn ti ẹ̀ jẹ́ kérúbù, èèyàn ò jẹ́ kérúbù, nǹkan tó wà nù scripture ni, it is scriptural. Oníkan lọ gbàpò tí ẹ̀rí wa. Ó láyà gan o, ó láyà gan. Ó dàbí fìrìgùn ẹ̀yẹ ló ń ṣe é, ló ń ṣe é bíi pé ó ṣe gàràgàrà gàràgàrà, gbogbo èèyàn náà ló máa bú, wàá máa ṣe chachachachacha. I used to like him.
Àǹtí mi, ẹ ti ń bínú. Àǹtí Júmi, ẹ ti ń bínú, ẹ má bínú mà, ẹ calm down.
Ẹ ti save number. You need to ó ní ó lè máa kàn dá sọ́rọ̀ yàn tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́, kó lọ síbi, kó lọ síbi, kó lọ síbi. It's not right. Kó lọ gbàpò tí ẹ̀rí, wọ́n dàbí pé mi gbọ́rú ẹ̀rí.
Mi gbọ́ rí o, for real, mi gbọ́ rí.
Ó ṣe lọ sínú mosque kò ní kó gbé kinní wá. I keep saying that. Àwọn èèyàn náà ń tẹnu, èmi tún tẹnu fún ẹ. Lọ sọ ìwọ tó bẹ̀ kò ní kó lọ bó ṣe tó yẹn, kó lọ sínú mosque, ẹgbẹ́ kinní tó wà lábẹ́ lórí kinní yẹn wá, ẹgbẹ́ wa. You are too biased. Ẹni tó bá máa ṣe iṣẹ́ mediation ò lè bias, even láàrin àwọn ọmọ ìyá ẹ méjì, láàrin àwọn ọmọ méjì tó jẹ́wọ́ ló bí gan, ó gbọ́dọ̀ bias. You must maintain a balance láàrin o wá ń sa o kọ́ lọ gbàpò tí ẹ̀rí wa. Ìwọ ó ṣe dúró ẹ̀ pẹ̀lú Muslim tó bá ní bẹ́ orí ẹ lẹ́ẹ̀mbẹ́ yẹn.
Àpótí ẹ̀rí.
Ṣé kí ní ṣe tó ìlú ọ̀tá ni Ọlọ́run ṣó tó bẹ̀? Ó sọ báyìí, ọ̀rọ̀ ẹnu lásán ló sọ náà, kò tí ì láyà láyà kó ní ẹ lọ gbé nǹkan wá níbẹ̀ yẹn. Ó rí ìṣe kí ìgbà yìí ni àwọn Muslim, they won't take all this, they can't tolerate all this. Gbogbo nǹkan tó fi ń lo àwọn Christian yìí, go away, go away, go away pẹ̀lú bó ṣe wà bias. Your program ẹ̀yẹ, àwọn tó ń lọ ní o, mi ò rí ẹ blame o. Àwọn tó ń lọ tó ọmọdé ọlọ́pàá lọ ni wàá jókòó, wàá máa ṣe bíi pé wọ́n ní king kong gbogbo ayé, wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Gbogbo ìwọ̀sí ló fẹ́ tanù, gbogbo ìwọ̀sí ló fẹ́ tanù. Ìwọ ló dẹ̀ ń da gbogbo àyíkò ń dálẹ̀ ló pọ̀ jù. Mi ìfẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ Gabriel ni, nǹkan tó dálẹ̀ láàrin yẹn òun ló pọ̀ jù. As a matter of fact, òun ló fẹ́ dálẹ̀. Mo rò bẹ́ẹ̀, I stand to be corrected, wípé gbogbo case yẹn kí ẹbẹ́ ni yẹn ṣe lọ sí Bódìjà, bó ṣe lọ gbogbo ẹ̀. But let's not even go into that. Ìyẹn ti ká gbà pé yẹn ti regbó, ti regbè. Ìkànnì Ìkànnì Tó ṣẹ́pẹ̀ fún mi, mo máa ń fa orí ẹgbẹ́ olórí ṣèyàn kan ti bẹ̀rẹ̀
Ẹ má bínú. Ẹ má bínú. Ṣé ẹ ti bí dára yín sílẹ̀? Sísà mi, ẹ má bínú.
Wàá tó wàá máa dúdú dàbá ń dídí bó ṣe ga tó yẹ wàá máa jẹ́.
Ẹ má bínú, ẹ jẹ́ tètè pa àǹtí ti bínú, ó jẹ́ tètè kọ́ tiẹ̀. À, kí ló dé? A dẹ̀ ti bẹ̀yìn bẹ̀yìn, àní ẹ má bínú.
Àlẹ́mi náà sọ pé mistake tó ṣe sẹ́, àṣìṣe ńlá ni àpótí ẹ̀rí nínú studio. Ah, Uncle K Káyọ̀dé Joseph, God bless you. Hello.
Ẹ kúrò lẹ́mà.
Hello, sir.
Ẹ kúrò lẹ́mà, ẹ kú ètò.
Yes, sir.
Ẹ kúrò lẹ́mà.
Ẹ wọlé, ẹ ti wọlé, àti ń gbọ́ yín o.
Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ètò. Ọlọ́run á dúró tì yín.
Àmín o.
Agbára Ọlọ́run. Ṣé rí, àkọ́kọ́ náà, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín pé gbogbo àwọn ètò tẹ̀ ń gbé wá yìí, mo máa rí pé ẹ̀ kí ń wà bias. Béèyàn bá dẹ̀ fẹ́ ẹ̀rẹ̀ kí n fẹ́ káwọn èèyàn ó bú yàn àbí kéèyàn ṣubú, ẹ̀yin náà ò ní ṣubú lágbára Ọlọ́run. Ṣé rí gbogbo àwọn tí ó ń pè wọlé tán ti ń sọ̀rọ̀, ẹ ló mà.
Pẹ̀lú, à ń gbọ́ yín.
Àwọn tí wọ́n ti ń pè tó ń sọ̀rọ̀ látẹ̀kan, wọ́n gbìyànjú gan. Èèyàn tó bá jẹ́ ọmọ kérúbù, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ fìbì kan wò pé nítorí Oríyọmí ṣe yẹn, ẹ̀san bọ̀ wá ké lórí ẹ̀.
Adéọlá Adésínà.
Kò sí bóyá máa yẹn ṣe dáadáa o, ẹni tó làpótí ẹ̀rí bí kò ṣe dáadáa, for the fact wípé ó ti dárúkọ ẹ̀ mọ́ orúkọ Ọlọ́run alààyè, kò Oríyọmí ò ní ẹ̀tọ́ nǹkan tó ṣe yẹn. Tó bá yẹ pé àwọn ọlọ́pàá gan ni, ọ̀gá ọlọ́pàá tó bá ní agbára gan, tó bá lọ ṣerú nǹkan báyẹn, wọ́n máa ń fi ọgbọ́n ṣe ni, wọn kì í ṣe níṣe gidigidi báwọn ṣe ṣe yẹn. So gbogbo nǹkan tí wọ́n ṣe yẹn, ṣe rí, téèyàn bá dẹ̀ ti fẹ́, téèyàn bá fẹ́ tẹ́, ẹni tí ó bá mọ òye dáadáa á kọ́kọ́ gbàdúrà pé kọ́lọ́ má jẹ́ kí káyé má gbà wá lọ́wọ́ òun, kọ́lọ́ má gbà ìwà lọ́wọ́ òun. Téèyàn bá ti lè ṣe mistake pẹ́rẹ́ báyìí, tí ò bá fi níwà, ṣiṣẹ́ ṣiṣẹ́ dé nìyẹn, ìgbéraga máa gbónítọ̀ ń wọ̀ ẹ lóò má ṣe à ń gbọ́ mi mọ̀.
Mo gbọ́ yín, Ọlọ́run sì ní bá wa gbà wá lọ́wọ́ ẹ̀. À ń gbọ́ yín, á máa gbàdúrà.
Àmì o. Àmì o. So gbogbo irú àwọn nǹkan báyẹn yẹ kí Àlàyé Oríyọmí kan fọgbọ́n sí i. Gbogbo ìwà wọn tí wọ́n ń ṣe, wọ́n ń ṣe ọmọdé, ọmọdé náà dẹ̀ tún ni wọ́n, torí wọn àti 50. So there is tendency kan máa hu àwọn ìwà kan. Kò sí bẹ́ẹ̀ bá ń wo èèyàn gẹ́gẹ́ bí àgbàlagbà, ìwé á jẹ́ kó máa yé yín pé àgbàlagbà kò tí ì dàgbà dé level tẹ́ fi ń wò. So ìyẹn irú ìyẹn yẹn ṣeé ṣe kó máa jẹ jáde lára wọn.
Ó máa ń wọ ọmọdé kó ṣe bí àgbàlagbà, ọjọ́ orí ni ò ní jẹ́.
Ni ò ní jẹ́. Jẹ́rí secondly, bàbá kan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ṣé ó fi nǹkan bá àwọn people yẹn sọ̀rọ̀ ni? Kò fi nǹkan kan bá wọn sọ̀rọ̀. Environment tán ti bára wọn ni. Ẹ̀yin ẹ wo program Alhaji Oríyọmí, ǹjẹ́ ẹ̀yin rí ẹnìkan tán sọ pé accountant ni àbí kó jẹ́ lọ́ọ̀yà, big lawyer kan tó attend the program yẹn kan fi allegation kankan Oríyọmí wá pè bí àwọn ìyá alálùbọ́sà, ìyá aláta, bàbá ẹlẹ́ran tó ń gbé lókè odò, tó ń gbé ní ìsàlẹ̀ omi, tó ń gbé ní kinní kan làwọn tó máa ń pè. Ṣé tí mò ń sọ yẹn ti yé yín? Àwọn ìyẹn làwọn tí tó ń attend the program yẹn. So ẹni tó wà learned gan, ṣó lè ṣerú ẹ̀ sírú ìyá màmá aládùúrà tó káàkiri àgbáyé? Ṣé kí màmá ní àpótí ẹ̀rí sínú ṣọ́ọ̀ṣì ẹ̀, torí Yọmí tó bẹ́ẹ̀ láti ránṣẹ́ lọ bẹ̀ pé ẹ lọ gbé wá fún mi?
Màmá Esther Ajayi.
Mímọ bẹ̀yẹ ẹ̀sán mẹ́sà àjàyà ta fún yín tó tó bẹ́ẹ̀. No, ohun tí mo ṣe ń sọ nìyẹn pé àwọn tó ń gbé gan, tó fi ń trend gan, kì í ṣe àwọn èèyàn tó ní kìnnú àbí tó lẹ́sẹ̀ ńlẹ̀. Tó bí àwọn bàbá bí Aláàjì Òkè Odò, ìyá ẹlẹ́ja ní kinní kan, ìyá àjẹ́ kan níbì kan, ẹ lè rí good banker kan láàrin àwọn tó jẹ́ banker àbí lọ́ọ̀yà àbí a good businessman kan tó lẹ́nu, òun náà ò ní lè ṣerú ẹ̀ tó ti máa túbà tẹ́sẹ̀ wọn tó o fi àwọn tó jẹ́ local people fi máa trend. Irú bàbá yẹn bí ò lè sọ̀rọ̀ ẹ̀pọ̀ tí ẹ̀rí jẹ́ nǹkan tó ṣe àwọn tó dánrú ẹ̀wọ̀nú Bíbélì, ẹsẹ̀kẹsẹ̀ náà kọ́ náà rí jìyà náà. Odidi ìlú gan tó ní mẹ́ta ló ní iyọ̀dí ẹ lọ́wọ́ nínú bù. Odidi ìlú bíi mẹ́ta ni ó ń yọ ìdí, ni wọ́n ń yọ ìdí náà, òròbó ń yọ ní wọn ìlú ni ó ní òròbó ń yọ nídìí wọn, kì í ṣẹ̀ṣẹ̀kẹsẹ̀ náà. Mo gbàdúrà kó tó ṣe yẹn, kó má ṣàfikún bá àwọn ọmọ ẹ̀ àbí kó má fi kó bá àwọn fúnra rẹ̀ tó bá tètè lè tọrọ dáríjì ẹ̀ṣẹ̀.
Kò mọ̀ ni.
So that is ẹ ó lè má mọ̀ bẹ́ẹ̀ tí bí ó mọ̀ kò mọ̀, this is religion something. Ó ní láti fún wọn ní respect wọn. Bàbá, ṣé tá a bá ṣe sójú wa ò ní fọ́? Bàbá yẹn ló máa fún góà ẹ̀. Bóyá ó ní bí bàbá gan ṣe ń ṣí nǹkan ẹ̀, wọ́n ló máa ní kó ṣí fún ẹ. Bóyá ó ní bó ṣe ń ṣí nǹkan ẹ̀, bóyá ó ní ètùtù tó ń ṣe kó tó ṣí, bóyá ó ní àdúrà kan tó máa gbà sí kó tó ṣí. Ó kàn lọ, kí ló ní? Bó bá ní nǹkan bí tó ti ní tó náà ní tẹnìkan ti bẹ̀rẹ̀ tó ó lè wù kó máa ṣe bí àgbà bẹ̀ tí ẹ wá ọmọdé yẹn á sì máa jẹyọ. Kò tí ì 50 now, so what are we talking about? Ẹ gbàgbé ń pa ẹ̀, kò tí ì wọ 50. So anything tó lè wù kó máa ṣe, ẹjá sì máa wò pọ́nmọ wa náà sì ni ẹ sì máa fọgbọ́n máa bá wí. So gẹ́gẹ́ bí ìwọ̀nba wọn máa rán tèmi tí ó lè ṣerú ẹ̀ fún màmá ẹja Aisha Ajayi, kò lè ṣerú ẹ̀ náà, kò tó bẹ́ẹ̀. So ó jẹ́ ìwọ̀nba nǹkan tí mo lè sọ. So ẹ ṣé gan-an, máa bẹ́tò yẹn bọ̀.
Ẹ ṣé sir.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí.
Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni? Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 7025475427, +234 7025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.